Mo ti rí pé o ò lè gbé bùkátà mi. No problem, mi ì ṣe mọ́.
Huh?
Bẹ́ẹ̀ lọ gbẹ́rù mi wá gbé mi lọ.
Daddy.
Ọ̀lẹ, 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 olè, ọ̀lẹ, ọ̀lẹ, olè o. Iyán apẹ̀lẹ̀ yìí, àbídí kọ̀ọ̀kan, àbídí kọ̀ọ̀kan, ọ̀lẹ.
Báwo lẹ ṣe wá yanjú ẹ̀?
Ó mà ti ń lọ.
Kó má lọ, mo léwèrè dànù.
Títí, ó máa ní sùúrù ni o. Mi ò rí nǹkan tó bá àdúgbò tó ṣẹlẹ̀ yẹn.
Mo ń ṣe fẹ́ gbọ́, sùúrù ti tán, potential ò gbè mí, owó ní kókó. Ẹ ìmọ́lẹ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run, tó bá rí sugar daddy kan tó lówó, tó lọ́lá, tó fresh bákan bákan, jọ introduce mi sí.
Sugar daddy, Títí.
Kí ló bá dínú yẹn? No, ní sùúrù, tí sugar daddy bá gbélé fún mi, tó fẹ́ mi sílé, tó wá ń rí mi once or twice a week, ṣé ìyẹn ò dáa ni? Tí bá ní pé kí ìwọ náà wá kí n ṣé ò ní wá ni.
Mi ò ṣe ní wá. Obi, that's the way forward.
Gbà bẹ́ẹ̀.
Next level.
Ó yẹ já.
Ọ̀rẹ́ mi, ó dán jazz.
Gbà bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ jazz.
Ṣé o ti ń bínú mi ni?
Ìmọ̀lẹ̀. Ṣọ́rẹ̀, gílẹ̀, gílẹ̀, ṣọ́rẹ̀.
Òun náà máa ṣe báyìí.
Wàá ṣe orí ẹ pé ọmọ mi tó mọṣẹ́. Àwọn ilé jazz.
Tó ń bínú mi ni. Pẹ̀lẹ́. Mi ì fẹ́ mọ́.
Jọ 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 jọ.
Ọ̀lẹ, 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 olè, ọ̀lẹ, ọ̀lẹ, olè o. Iyán apẹ̀lẹ̀ yìí, àbídí kọ̀ǹgọ̀, àbídí kọ̀ǹgọ̀, ọ̀lẹ, olè, ọ̀lẹ, ọ̀lẹ, olè. Ohun rere wọlé, ó wọlé, ọ̀lẹ oníṣẹ́ ọ̀lẹ òde there's no time like present. Má fọjọ́ ayé rẹ̀ ṣeré. All that glitters are not gold. Igbe dámidámi ló ń pa lákàrà. Igbe múwámúwá ló ń dápá ẹyẹlé. Discretion is the better part of a law. Mágùn rárá lóògùn mágùn. Má ṣe olóògùn má mọ̀. All good things come to an end. Ọ̀lẹ, olè, ọ̀lẹ, olè, o. Iyán apẹ̀lẹ̀ yìí. Iyán apẹ̀lẹ̀ yìí. Àbídí kọ̀ǹgọ̀. Àbídí kọ̀ǹgọ̀ kọ̀ǹgọ̀. Ọ̀lẹ, olè, olè, o. Ohun rere wọlé.
All right. Ah, Bọ́dé. Longest time, Bọ́dé. Kí ló ń ṣẹlẹ̀?
Ìgbà wo ló dé?
Ó ti tó 3 months tẹ́mi náà ti wà lẹ́kọ̀ọ́ tí ní kí n máa hustle.
Ó wàá pè mí.
Má bínú, mi ní nọ́mbà ẹ̀ mọ́ ni.
Kí ló wá ń ṣe mí báyìí?
Mọ́tò yìí ni ó máa ń láwọn wiring problem lẹ́kọ̀ọ̀kan. So mo ti pè rí wáyà tó máa bá mi ṣe, ó ti ń bọ̀, ó máa bá mi Yeah.
Ọ̀yẹ́. Jẹ́ n fún ẹ nọ́mbà mi náà. Jẹ́ n fún ẹ nọ́mbà mi náà. Hey, why? Ó ní ẹ.
Bọ̀dé.
Tó bá pe fóònù mi, màá sọ ẹ̀.
Àdúró, kí ló ń ṣẹlẹ̀? Everything is looking good. Ẹ ò sọ fún mi pé nǹkan ti ṣe.
Ọlọ́run ti gbàdúrà wa, daddy wa okay, daddy has changed a lot of things.
Ha!
As a matter of fact, daddy lọ lójú lórí street wa.
Ó yà.
Ọlọ́run.
Bọ́dé.
Gbà bẹ́ẹ̀.
Gbàgbàgbà. Kò sí wàhálà, mo wà pa.
So ṣé mechanic ń bọ̀ sí àbí kí n dúró ní
Ó máa dúró, máa lọ ṣe nǹkan tó máa bá.
Are you sure?
Very very sure.
Call my phone now.
6 ló end number mi o.
Okay. Màá pè ọ́. Màá jẹ́ jáde lálẹ́ yìí.
Mo ready. Yeah.
Ewà.
Bọ́dé.
Ẹ Chief Májẹ̀kódùnmí ni Oyinlọlá ni mò ń bẹ̀rẹ̀.
Ṣé ẹ̀yin àpòjù kan ní?
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ yín?
Títí.
Títí, ẹ ò dà. Ọ̀ píkẹ́ ẹ jókòó.
Ẹ jọ̀ọ́, má jẹ́ kí n jókòó, mò ń kánjú níbi tí mo fẹ́ dé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ rí wọn.
Kò sí nǹkan tí mo lè ṣe ní láti pè wọ́n kẹ́tẹ́ lọ pé wọ́n píkẹ́.
Ẹ jókòó, ẹ má wọlé wọn tó ṣe tán. Kò sí wàhálà, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ṣé ẹ̀mí duplicate ni? Ẹ ṣọ́.
Briefly.
Kò sí wàhálà, ẹ wọlé. Ẹ wọlé.
Ẹ káàsán o.
Chief, má jẹ́ kó dùn mí.
Ẹ jọ̀ọ́ láti bọ́ mi ò mọ ojú yìí o.
Chief, ẹ̀rọ tí ojú yìí tá a pàdé ní patí lọ́jọ́ sí tẹ fún mi nọ́mbà yìí tẹ́ni ẹ máa pè mí, ẹ wá pè mí, lèmi fi ní kí n wá kí n wá.
No, ẹ dúró, ẹ dúró, àbá ẹ dúró. Okay, good, good. How better do I help you, please?
Àlè ṣe sọ̀rọ̀ báyìí, ṣe máa ní kò yé mi.
Ẹ dúró sẹ́ẹ̀. Ah, why are you doing this? Why are you unnecessarily aggressive? Your turning movement is intimidating. I don't need all this. Okay, mo ti gbọ́ àfàdé o. Ṣẹ́gbọ́n ẹ ní sùúrù. Bóyá màá pè yín. I will check your number now.
Ẹ ní sùúrù. Ṣé ẹ láìkí mi báyìí? Ẹ ṣé mi ò rẹwà ní?
Oh my God. Oh my. Màá pè ọlọ́pàá o. Màá pè ọlọ́pàá o. Because ó ti ń jọ nǹkan mi lójú mi. Màá pè ọlọ́pàá. I tell the security to come and walk you away now. Thank you. I appreciate. Please. Please take your leave now, please. Take your leave. Ẹ̀gbọ́n náà kò yé mi o. Jùmọ̀kẹ́.
Sir?
Kí ni ẹni ẹ ṣe, kí ló ṣe wọnú ilé náà?
Wọ́n láwọn náà pèsè pẹ̀lú yìí sir.
Kí ló ṣe wá wọlé?
Mo ti ń pa aago yín látàárọ̀ ẹ̀ píkẹ́ ni.
So tó bá pàgọ́ mi tí mi ò bá gbé, ìyẹn ló wà ní kí ẹni tí ò tí confirm bóyá mo fẹ́ rí àbí mi ò fẹ́ rí kó ní kó wọlé kó wá bá mi. Ṣé tó bá jẹ́ pé wọ́n fẹ́ pa mí náà bó ṣe máa ní kó wá pa mí síbí ni ẹ̀?
Ẹ má bínú sir.
Next time you do that, you will be fired.
Sorry, sir. Sorry, sir.
Ṣojú ń dùn ni. Náà sọ fún mi, ṣé máa lóun ò rí, kò rí èèyàn, kò rí ọmọ báyìí? Nígbà tí èèyàn bá rí ẹni tó rí báyìí tó bá sọ pé òun ò rí èèyàn wà lè jáde. Irú nonsense wo nìyẹn?
Bọ̀ pé ó ṣe wá ní tìjú báyìí. Kí ló wá ẹni lẹ́nu lọ sọ́fíìsì ẹ̀ fún? Ó yẹ kó fi ọlọ́pàá gbé ẹni.
Fún kí ni? Mo jalè ni àbí mo pààyàn ni?
Tó bá lọ rò pé ó ló ń kọ́ báwọn kọ́.
Jẹ́ kí n sọ fún ẹ, wọn ò lè fi ẹ́ ṣe anything.
Àbí?
Kọ́kọ́ ọlọ́pàá gbé. Mo pọ́ ló yẹ kó fi gbé. Ẹ jẹ́ kí títí jayé orí ẹ̀ fọmọlọ́mọlẹ̀.
Ó ti yé mi. Ọ̀rẹ́ ti yé mi.
Ẹ ó yẹ wọ náà.
Kó o ti pa, ṣùgbọ́n.
Wo ìmọ́lẹ̀, ṣòro ọkùnrin yìí, by all means necessary, mo máa fẹ́ ni. Bóyá ó gbà ó kò gbà ó, èmi á fẹ́.
Ó dùn sọ, wọ́n á fẹ́ ẹni. Wá kí ló máa ń ṣe ẹ́? Ó máa ń fọ́ hand mi now. Ó dẹ̀ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tó kó ọpọlọ sábẹ́ ẹsẹ̀. Járe ẹ̀ náà, kí ló ń ṣe ẹ́ tí ìyẹn ò bá wọ̀? Pàdé ló fọ́múlà B2 fún. Kí ló ń ṣe ẹ́ tó ń waste time?
Ìmọ́lẹ̀
Kí ni o fọpọlọ sábẹ́ ẹsẹ̀ tẹ́lẹ̀ ló fún?
káìjọ, máa lò, máa lò.
Gbàgbéjáre iṣẹ́ àṣẹ. Wọn kọ́ yọ mi lè sọ fún ẹlẹ́ẹ̀mejì.
Mo mọ̀, mo mọ̀, òun ni màá ṣe, òun ni màá ṣe.
Ọ̀gbẹ́ni járe.
Tó bá rí tó ṣe lé mi dànù. Ga o.
Bode, what is the meaning of all this?
I came to play with you.
Excuse
Yeah. Huh.
Excuse me, ṣé wàá okay ṣá? Do you realize I am your father's wife to be?
Huh. Well, whatever belongs to my father belongs to me.
Huh?
And whatever belongs to me belongs to my father.
Can you just get your hands off me? You know what? Just get out of my room.
Kí ló ń ṣe ẹ́? Ṣé irú daddy mi ló yẹ kó máa fẹ́ ni? Ṣèbí mi rè wo bí ṣe rí? Ṣe fẹ́ sọ pé òkè ń wò mí ni? Mo máa ń rí bó ṣe máa ń wò mí tó máa ń wò mí náà.
You just get out! Get out of my room now! Get out! No, just take for instance, what if I was naked?
Okay.
Just go!
I'm still gonna have it. Yeah.
Just go. Like, no. Tó bá jẹ́ pé mo wà ó nǹkan. Ah, no. This has to stop. Like, no, I've gotten up to here. No. Ah. Hello, darling. Ṣé lè believe pé Bọ̀dé tuntun wá ká mi mọ́nu ilé ṣá? See, you know what? I can't take this anymore. Like, this has to stop. Don't tell me to calm down. I must not freaking calm down. You know what? I am leaving this house now. Today.
Má ṣe ológun má mọ̀. All good things come to an end.
Ṣógun láyé ni, ẹ ṣógun láyé, ẹ kẹrù, ẹ máa kẹrù, ẹ máa kẹrù, ẹ máa kẹrù kúrò. Báwo kọ́kọ́ ló ń ṣàánú wa nílé yìí o, kò ń yé mi, kò ń yé mi. Kí ló dé tí madam kẹrù jáde náà?
Adélódé.
Go ẹ̀yìn Kúdí, tí n bá ti bẹ sọ̀rọ̀, má máa bá mi fọ̀rọ̀ Adé ṣeré. Wọ́n náà mọ̀ pé Adé is a stubborn boy. Ah, aláyé ti fi kọrin náà. Ah, wọ́n ní Adé ń ṣeré egéle, Adé ń gùn kẹ̀kẹ́. Ṣùgbọ́n mo mú fún ẹ mú fún.
Orí rẹ̀ burú ni. Mo jẹ́ rí ọ̀fìn o.
Rẹ̀mẹ̀fín.
Ọmọ ẹ, mo ti sọ fún wa pé mẹ́láìkì rere wèrè bí yé ni.
Rẹ̀mẹ̀fín, rẹ̀mẹ̀fín. Tó bá tẹ̀lé alẹ́ jẹ́ pé inú àwọn àárín fi orí bẹ́ẹ̀dì mọ́nú yàrá ẹ̀ èmi àti ẹ. Rẹ̀mẹ̀fín gẹ́gẹ́gẹ́.
Àkòrí ní kó kókó sí kúrò kókó bó ti mi sọ náà mo bá mẹ́rẹ́ mẹ́ra yé o.
Orí gbẹ̀mùgbẹ̀mù bí ẹ̀fọ́ ìtìdó. Ṣé òun pé wọ́n ló wà nulẹ̀? Gbogbo nǹkan tó lè ṣẹlẹ̀ nílé ó máa mọ̀ ọ́. Ṣó kékeré ní tèmi? Ṣé òun pé tàlẹ̀ mi wà mí mọ̀ anything? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
O bá fẹ́ mú un ṣẹlẹ̀. Ọ̀gá kékeré ó fẹ́ máa yá mádàmú láta, ó fẹ́ máa gbé sí.
Irọ́ ni o, irọ́ ni o.
Òótọ́ ni.
Ọ̀gá kékeré yẹn gan yáyàkúyà, ṣé o fẹ́ máa yabẹ̀yabẹ̀?
Ó fẹ́ máa yá gan. Nǹkan dẹ̀ kí sẹ́sẹ̀ ràgó.
Ọlọ́run, irú gbogbo ìgbà báyìí náà kọ́ ló ń ṣàánú èèyàn. Ṣé òun pé nǹkan tó jọ la fi ń wé òun? Epo ẹ̀pà ó jọ pó sí ẹ̀ lérí yìí. Ṣé o wò rí pé ọ̀gá kékeré àti madam wọ́n wà in conjunction? Wọ́n fi tara wọn gan.
Jọ gbọ́ lẹ́nu rẹ̀.
Wọ́n fi tara wọn. Kété mi àti ẹ̀gán ṣe fi tara wa kò yẹ. Sórí ọ̀rọ̀ tó wà ní.
Ẹ ṣerú rẹ̀ mí gbèrú rẹ̀. Owó kan bá ti rán mi níṣẹ́ kó yẹ pé ti sàrẹ̀ ràn gan bẹ́ẹ̀. Bó ṣe rí rèé.
Kí ló ń ṣe Kúdí fi gbó fèrè palẹ̀? Má máa wo gbogbo bọ́dẹ̀ ibi báyìí, fi ibi báyìí lẹ̀ o. Sórí ibi báyìí sí ilẹ̀ ni kò wò, ibi báyìí sísàlẹ̀ òun ni kò.
Kíni? Kíni?
Ọmọ ìyá Ọlọ́run, ó dẹ̀ fi àwọn nǹkan tí ò dá jí.
Èsì kankan bẹ́ẹ̀.
Wọ́n máa nà ẹ́ jù.
Wo kí mo bá rí ọ, mo bá rí ọmọ, mo bá rú ọ kárakára, máa ká ọ bí ẹja. Wo lórí burúkú mo mi bọ́ ṣeré ni má kó bá mi.
Jẹ́ ká try, jẹ́ ká kàn ṣeré pawó, jẹ́ ká ṣe, jẹ́ ká ṣe.
Mẹ́láìkì ẹ̀ o, mẹ́láìkì ẹ̀ o, ò lè jẹ́ ibẹ̀.
Ẹ láìkí ni, ẹ láìkí ni.
Ó lọ sí, ó sábẹ́ jẹ́ ibẹ̀.
Ọlọ́run, Ọlọ́run, kò sí wàhálà.
Bọ́dé.
Hey, Dad.
Bọ́dé.
Welcome back.
What's going on here?
How do you mean?
Why did you have to do that?
Do what?
Ah, kí ni gbogbo pálapàla yẹn?
What did I do, Dad?
Gbọ́nà. Ah, kí ló ṣe é gan tó ṣe láti harass ìyàwó mi sexually?
Oh, that. No, that's nothing, okay? Look, I was just upstairs and I got a little horny. And, you know, God, we can help her, me and you know, Dad, you.
Bọ̀dé, you were upstairs feeling horny.
Yeah.
O dẹ̀ feel pé ọ̀dọ̀ ìyàwó mi ló kàn, wọ́n tọ́jú ẹ̀ rí ni.
Come on, Dad. I thought we had an understanding.
Ah.
Ṣebí mi náà ń gbọ́mọ fún yín. And whatever is yours is mine, what's mine is yours.
No, no, no. O kò ń jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. That's strong.
It's like that now?
Look, gbọ́ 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 gbọ́, má dánwò, ẹrù àgbà ni ẹ o, ẹrù àgbà ni o, má jẹ́ kéyìn ẹ yọ o.
No, that now you're being selfish. I thought we share everything.
Má sọ bẹ́ẹ̀ mọ́, mo ń wọ̀n ẹ gan o.
Okay. No problem.
Now where is she?
What's the carrier? She left. Ó kàn bínú lọ ni.
O ti kẹ́rù ẹ̀, she left, ó kàn bínú lọ. Lọ síbo?
Yeah. I don't know. Call her. I don't know. She just left.
Ah, ṣó lè tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ.
Kí ló wá fẹ́ ṣe báyìí?
Do you know what? I have made up my mind. I am not going back to that house. Because there's no point.
Kò sí bí mo ṣe lè wà nílé yẹn tí Bọ̀dé ò ní máa try gbogbo rubbish tó ń bá mi ṣe yẹn. Ṣé o mọ̀ pé gbogbo èyí tí mo tẹ̀ sọ fún yẹn ẹ̀rọ kéré bí pé kí n wà ní kitchen kí n máa dáná, ó dẹ̀ máa bù mí sọ látẹ̀yìn. As in, it's insane. Ọlọ́run kúkú ṣe chief ò tí wàá tọrọ mi. So please, abeg.
Èmi gan ò lè advice ẹ kó o padà lọ sínú ilé yẹn mọ́. Irú nonsense wo nìyẹn?
I don't know. Ṣó tiẹ̀ rí, mo ti make up mind mi. Mo máa try láti relocate. So shop mi mo máa gbélé fún yàn kan kó máa manage ẹ because mi ò fẹ́ fi ojú mi kan chief at all. I don't want to have anything to do with him again.
But mo ń ro nǹkan kan o. Ó ṣàmọ guy tó sọ fún mi nígbà ẹ̀bùn disturb ẹ̀yìn. Mo pàdé ẹ̀ ní filling station lánàá. Tó béèrè ẹ lọ́wọ́ mi, but mi ò fún nọ́mbà ẹ̀ o. Mo kàn ń wo nǹkan kan sí i pé ìgbà tó jẹ́ pé o ṣì wà single, kí ló dé tó ṣe fún guy yẹn ní chance?
Àbọ̀ wá bá lọ̀rọ̀ bọ̀bọ̀ tó ló pàdé yẹn. As at now, mi ò fẹ́ ní any relationship pẹ̀lú anybody at all. Mo ní láti get over gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àti chief. Please, not now. Show me relationship. Nah, I don't have time. No.
Gángbà yẹn o.
Oh my God, not again. Oh.
Mo mọ̀ pé bí ló máa wà.
Chief, ẹ káàsán sir.
Má bínú sí mi.
Ẹ má bínú, jẹ́ kí n excuse me.
Ìwọ ló sọ fún mi pé kí n máa bọ̀. Ẹ́ ṣó lè tó yẹn ni?
Látijọ́ ọjọ́ yìí tí mo ti ń sọ fún yín, tí mo fi ẹjọ́ ọmọ yín sùn yín, ó máa harass me sexually everywhere around the house. Kí ni nǹkan tẹ́ ṣe sí? Ẹ ṣáà ṣe nǹkan kan sí. So I had to do what I had to do.
Ìwọ ló rò pé mi ò ṣe nǹkan kan ṣe wà. I did a lot of things. I did a lot. Bọ̀dé ló kàn fẹ́ ya létí lẹ́gbẹ̀ẹ́. Òun ló fẹ́, òun ló mú mi gbọ́ gbogbo eléyìí náà. Look, tó bá rí bí mo ṣe gbé gbóná fún, mo bínú sí o. Mo bínú sí gidi. N tó kù ni pé mi ò lè pàjẹ́ torí èmi ni mo bí. So please, má bínú. Let's go back home.
Ṣé rí èmi o, I cannot go back to the house. Why? Because mi ò fẹ́ lọ padà ní. So bóyá I'm not going back, abeg. I'm not interested. I've made up my mind. I must go back to the house.
No, you can't make up your mind that way. Mo máa lé kúrò nílé fún ẹ.
Ṣé rí nǹkan? Bóyá tó bá wù yín kẹ́lẹ́ kúrò ní èmi o, I am not going back to the house.
Ẹ ó dàbà gbalẹ̀ mi fún ẹ.
Mi ò fẹ́ ẹ wo ẹ bóyá kẹ́ wá máa lọ. I'm not coming back anymore. Ẹ máa lọ jàre.
Ọ̀lẹ, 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 o. Iyán apẹlẹ yìí, àbídí gọ́ngọ́. Àbídí gọ́ngọ́. Ọ̀lẹ, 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 ọ̀lẹ. Ohun rere wọlé, ó wọlé. Ọ̀lẹ oníṣẹ́ ọ̀lẹ ọ̀lẹ
There's no time like present. Má fọjọ́ ayé rẹ̀ ṣeré. All that glitters,
Chief. Chief. Mo rí nǹkan tẹ́ fún mi o. Ẹ ṣé gan-an.
Báwo ń tiẹ̀?
Ẹ ṣé gan.
Ó jù bẹ́ẹ̀ lọ. Ó rí gbogbo ètò tíwọ náà pa fún mi ni. Àbí téèyàn bá ya aláìmoore lóko, màá tọ́jú ẹ̀.
Ẹ ṣé gan.
Ṣọ́ra àwọn bàbá wa máa ń sọ ọ̀rọ̀ kan. Wọ́n á ní ọ̀rọ̀ àkọ́sọ ní jìbìtì báyìí lóòótọ́. Ó ní máa ṣe kinní kan fún ẹ, ò ní gbàgbé.
Ẹ̀ẹ́.
Màá tọ́jú ẹ, ara á kọ̀.
Chief.
Màá fowó bá ẹ jẹ́.
Ah, ẹ ṣé gan. Èmi náà ti rí àpẹẹrẹ. Ẹ ṣé gan.
You know you were saying something few hours ago, Bali. That should be enough to settle that.
Lẹ́yìn eléyìí tẹ́ fi send sí mi.
Eléyìí ṣì máa take time. You have to go to the bank. But eléyìí á sort yẹn out immediately.
Chief, ẹ ṣé gan.
Ah, wo bí sórí, I will have lost. N bá sọ nǹkan nù. N bá dé regret ẹ̀.
Chief.
N bá sọ nǹkan nù.
Chief. Chief, ẹ ṣé.
All right, Chief. Thank you so much.
You're welcome.
I had a wonderful time.
You too.
Thank you. Mari Ṣẹ́gbọ́n. All right. Ó dàbọ̀.
Okay.
Bye. Wá sílẹ̀kùn jàre. Kúrò lọ́nà.
Ẹ kú àtàárọ̀.
Ń kọ fún báyìí. Ní mo ń kọ fún báyìí. Ní bàbá bá ń kígbe yẹ́ẹ̀! Ló ń kígbe yẹ́ẹ̀! Mo ní bàbá kí ni?
Kí ni?
Ó ní mo fẹ́ pa òun. Mo ní bàbá tẹ bá kú ikú re ni o.
Títí lọ pẹ́, ìgbín ẹ̀ tẹnumọ́ bí ògùn.
Bàbá bẹ́ẹ̀ ni, èmi nìyẹn.
Ìwọ. Àwa ṣe mi ò lọ́rọ̀ ọ̀dẹ̀.
Gbà bẹ́ẹ̀, gbà bẹ́ẹ̀.
Mi ò lọ́rọ̀ ọ̀dẹ̀. Ní kíni?
Kọ́ṣídànù!
Kí ló ṣẹlẹ̀? Ó tètè já rẹ̀. Ah, Legacy Benz òun ló ń gbé lọ. Ọ̀rẹ́ mi ti ń lọ sí orí G-Wagon.
J-Wagon please.
Já wọn. Àwọn wo ló tún pè é?
Chief. Hello? Hi, sweetheart. Yes. Ah, ẹ̀mí nẹ̀. Ẹ fẹ́ gbé mi lọ shopping lọ́la. Ah, Chief mi ò mind o. Ẹ jọ̀ọ́, ṣé èmi àtàwọn ọ̀rẹ́ mi ṣé a lè wá fún shopping náà? Bẹ́ẹ̀ni. Oh, thank you so much, Chief. Màá rí yín lọ́la. Aha. All right, baby. Mwah, mwah, mwah. Ó dàbọ̀. Jẹ́ kó máa kiss ọmọ. Ó ṣàánú èmi lọ́wọ́.
Anyway, aṣáájọ ń lọ ni.
Ṣàánú èmi lọ́wọ́.
Àjọ ń lọ lọ́la ni.
Àjẹjọ́ ń lọ ni.
Ẹni kò sí wàhálà.
Àjẹjọ́ ń lọ ni. Aṣọ ìwọ láṣọ ni. Mi mọ̀. Wá gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo rò pé mi ò sí lára àwọn ọ̀rẹ́ ẹ̀ tó fẹ́ kó lọ ṣá.
Sọ wọ́n sọ fún mi pé tó bá dọ̀la wọn ní bá wa lọ.
Ẹ wá, kí ló máa ń ṣe tó kí n fara burúkú balẹ̀ báyìí náà? Ṣé ó lè ṣe kó má mú wọ lọ kára ẹ balẹ̀ ni? Ìwọ tí mo mọ̀, ìwọ ò ní lọ. Tó o bá lọ kí n ṣe kí ni kí n half kí n kán. Eléyìí ò ní lọ, kó lọ dògún lẹ̀.
Ó fẹ́ ṣe shopping.
Eléyìí ò ní lọ bí kankan. Gbàgbé jẹ́ ìjà ẹ̀sìn, ṣé àwọn eléyìí oúnjẹ Titus mọ̀. Dolphin àwọn eléyìí jẹ́ ìsìn. Àwọn eléyìí máa ń ṣe kí ni? Wọ́n ń fi ọ̀bẹ wọn ò fi ń gẹ́ja mọ́. Sword làwọn eléyìí fi ń gẹ́ja. Tó lọ́kọ́ tó ń pè láàké, wọ́n máa ń ṣá báyìí.
Gbà.
Máa gbé gbogbo àjọ máa jẹ́ ni ìwọ bá wò, ìwọ ò ní lọ sọ́dọ̀ chief.
Afọ mi ṣí kí n jẹ jàre.
Bẹ̀rẹ̀ láti bí.
Ohun rere wọlé, ó wọlé, ọ̀lẹ oníṣẹ́ lápá. Oníṣẹ́
There's no time like present.
Stop! Ó stop ẹjọ́, ó ṣàmọ̀ pé mo gbé nǹkan kaná.
Ẹ mi ló gbé nǹkan kaná náà. Ẹ má wọlé, má bá mi ṣe.
Ẹni ogún
Fi mí lẹ̀.
Má lọ
Ẹ jẹ́ kí n lọ wo nǹkan tí mo gbé kaná.
Má lọ, tó bá lọ wọ́n sí nǹkan ní máa dá wà níta ló máa bá mi ṣeré.
Bébí, o ṣàmọ̀ pé okun inú la fi ń gbé títa. Jẹ́ lọ wo nǹkan tí mo gbé kaná.
Ṣòro kun eléyìí, ó gbé everywhere. Trust me.
Fi mí lẹ̀ jọ̀ọ́.
Oya quickly.
All right, thank you.
That's my love.
I love you.
Ọ̀lẹ, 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 ohun rere wọlé, ó wọlé.
Lẹ́yìn eléyìí, G-Wagon ló máa tẹ̀lé. No room for Legacy Benz lọ́dún yìí. Kò yẹ, èmi ò lè máa lo Legacy Benz mọ́. Nǹkan táwọn ẹ̀rí bá ní, èmi náà mo ní. Àwọn mọ́tò yìí ta o. Jẹ́ bẹ́ẹ̀ tẹ̀sẹ̀.
Ló ń
Tó dúró dáadáa.
Wọ́n náà kó dúró dáadáa.
Ó dúró.
Ó dúró dáadáa. Ó dúró dáadáa.
Ló ń dápá ẹyẹlé. Discretion is the better part of a law.
Ikú jòkó, sómi lọ.
Wá Kúdí.
Mo notice pé látàárọ̀ tí mo ti dé, mi ò tí ì rí àǹtí. Bọ́nà lọ.
Ah, ṣé màdàmú? Ah, wọ́n ti fìbínú kẹ́rì lọ kúrò nílé.
Kọ́rì lọ síbò. Kí ló dé?
Wọ́n bá gbé mọ́.
Kí ló dé?
Ṣèbí ìgbà.
Hey, hey, shut up. Ẹnu ẹ ló ti máa pẹ́ pé àti ṣàṣekú.
Ìmọ̀ bínú.
Get out!
Ìyẹn náà bèrè.
Get out!
Bọ̀ ẹ̀gbọ́n mi, èmi mo béèrè question lọ́wọ́ ẹ̀.
He talks too much.
Bọ̀ kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló tán tí fi kẹ́rù kúrò nínú ilé?
Ẹ kí ni big deal pa ẹ? Ilé sùn ni ó dẹ̀ kẹ́rù ó dẹ̀ get out. Ṣé ká máa ké ni?
Bọ̀ ẹ̀gbọ́n mi, ṣé question tí mo béèrè ti pọ̀ jù ni? Oh. Welcome, Daddy.
How are you?
I'm fine.
Ah, welcome. Pẹ̀lẹ́, ìgbà ìwọ́dé.
Kò tí ì pẹ́ púpọ̀ tí mo dé.
Great. Ah, oh. Ó dá ń gbà yẹn. Títí, meet my children. Bọ̀dé nìyẹn. That's my son. And Fọlá.
Hello. Hi.
My daughter. Títí nìyẹn. My sweetheart.
Pleasure to meet you.
Thank you. Thank you.
Thank you.
Wow, she's beautiful.
Yes, she is. In fact, ntí ó yẹ kẹ́ mọ bàbá tẹ́ ẹ ní.
You're welcome.
As a matter of fact, she's living here.
Welcome.
Thank you.
That's your stepmom.
With all pleasure. With all pleasure.
Come over, come over. Come over.
Do you need me to show her around that?
Oh, yes. Yeah, I'm going to do that. No, you don't do that. I'm going to do that.
Okay.
She's beautiful. Ẹ̀gbọ́n mi, má ṣe ra yín léṣe. But daddy, nǹkan tó dání daddy máa ń jẹ o. Obi kẹ́yìn ṣe clean.
God bless this home.
Amen.
Woo. Thank you, darling. Ó dà. Ṣé kò sáà sí ọ? Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ǹlẹ́ sà, ẹ ra sà, gbogbo ilé ńkọ́ sà?
Ẹ ǹlẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, ìyàwó àtọmọ ńkọ́ sà? Ẹ ǹlẹ́ sà, yẹ sà.
Àlàáfíà làwà. Ẹ ṣé.
Mọ́mí, ẹ rántí ọ̀rọ̀ tí mo bá yín sọ.
Ẹ tó sọ fún mi lórí fóònù, mo rántí.
Ẹ nítorí ẹ náà la ṣe wá. Mo ti mú ẹni tí mo fẹ́ fẹ́ wá fún yín.
Títí kí ló ṣe báyìí? Wọn ò ṣe bẹ́ẹ̀. Kò yẹ kó tí ì dà wọ́n láàmú. Ọkọ ẹ ló yẹ kó tẹ̀lé ẹ wá ń sìn. Kì í ṣe kò tí ì kan ti bàbá ọkọ.
Bàbá kọ́kọ́, èmi gangan lọ́kọ́.
Ẹ
Èmi ni, èmi gangan ni.
Bẹ́ẹ̀ ni mọ́mí.
ẹ jẹ́ rí ẹ. Bọ́ síbí, bọ́ síbí, jẹ́ rí ẹ. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Mọ́mí, mò ń bọ̀.
Àgbàlagbà, irun funfun ló jẹ́ kó sọ yẹn o.
Ìwọ ọmọ yìí, grandpa ló bó wálé lọ́kọ. Ìjọ ibo ló fi ayọ̀ sí ná?
Ẹ wo mọ́mí, mi ò fẹ́ ayọ̀. Adẹ́tẹ̀ ni. Ẹni tọ́kàn mi yọ̀ mí, mo dẹ̀ máa fẹ́.
Ẹni tọkàn tiẹ̀ yàn ní àgbàlagbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọkọ ẹ ò jẹ́ yan irú ẹ̀. Báwo lọkùnrin ṣe máa fi ọmọdé sílẹ̀ tó máa lágbàlagbà lòún fẹ́ rọ̀ mọ́? Kò sí ohun tó jọ. Èmi fúnra mi màá lọ sọ́dọ̀ pásítọ̀ mi. Ohun tí pásítọ̀ mi bá wí màá jẹ́ kó gbọ́.
Ẹ wá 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 wá, ẹ má lọ pe pásítọ̀ kankan. Èmi gan-an mo ti gbàdúrà fúnra mi. Ẹni tí ẹlẹ́dàá mi dẹ̀ mú ni ẹni tí mo máa fẹ́ ni. Ẹ wá náà, gbogbo owó tí mo fún yín, tẹ́lẹ̀ rí bẹ́ẹ̀ kó owó fún mi. Ẹni tó ń fún mi lówó nìyẹn. Tí ẹ bá fẹ́ kí n máa fún yín lówó mọ́, tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ máa rí mi lójoojúmọ́, mo lè stop ẹ̀. Àwa bíbá yìí kẹ́ bá lè fún wa ní déètì ni o. Ní kíákíá kíákíá la fẹ́ fi ṣègbéyàwó. Pẹ̀lú gbogbo necessary preparation nǹkan tá a wá fún nìyẹn.
Ìyẹn ò ń ṣe tèmi. Àwọn tó máa fún wa náà ni wọ́n á fún wa tó bá ti mọ̀ pé ohun tó fẹ́ nìyẹn.
Yeah.
Kò sí wàhálà. Ẹ kú ìjókòó.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ǹlẹ́, ẹ ra, ẹ pẹ̀lẹ́ gan ni.
Yes ma. Ẹ ṣé mà.
Kí ló tún jókòó fún? Lọ dáná fọ́kọ ẹ̀, àbí wọn ò ní jẹ nǹkan ni.
Wá jẹun.
Ẹ
Baby.
All right. Okay.
ah no. Ẹ lẹ sà.
Mọ́mí, ọmọlẹ́bí mà, ọmọ gidi ni ọmọ yín.
Àmì náà mo bẹ̀. Ẹ ṣe sà.
Ó wù mí, mo dẹ̀ fẹ́ fẹ́. Mi ò kàn bá ṣeré o, mo fẹ́ fẹ́ níṣu lọ́kà ni. Ṣóyè yín, ó wù mí kí n gbé sílé bí ìyàwó ni. Mi ò kàn ní fẹ́ ká kàn fi ṣe aláriwo torí mo ti fìgbà kan níyàwó rí, ó ṣaláìsí ni.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé mà.
Ọlọ́run àforíjì wọn.
Àmín mà.
Olúwa bá wa ṣẹ́ mọ́ bẹ́ẹ̀.
Àmín.
Ẹ kú ara fẹ́ra kù.
Ẹ ṣeun mà. Mo dúpẹ́ mà. Ṣe rí ìdí tí mo ṣe wá bá yín ń sìn ni wípé mo fẹ́ kí ẹ fún mi lọ́jọ́ tí màá lè wá kí n ṣe gbogbo bóun tó yẹ kí n ṣe bí ojúṣe tèmi.
Òótọ́ ọ̀rọ̀ ẹ rí sọ, àmọ́ èmi kọ́ ni mo láṣẹ láti fún yín lọ́jọ́. Ó nílé bàbá, àwọn ẹbí tèmi náà wà ń bẹ̀, àmọ́ lé bàbá ẹ̀ ló máa fún wa lọ́jọ́. Tó bá ti wá mọ́jọ́, máa jẹ́ kẹ́ tètè bọ̀.
Ó dáa.
Ṣé ti gbọ́? Ó dẹ̀ tiẹ̀ bomi tútù tó tutù dáadáa, bó wá fọ́kọ ẹ̀.
Mo ń bọ̀ mà.
Bomi tútù wá.
Mo ti ń bọ̀.
Ó.
No, come on. No, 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 no.
Mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kàn ń tọ́jú mi ni, ẹ fún mi lówó, ẹ ti change life mi. Ẹ ṣé gan.
Títí.
Chief.
Ṣé o rí, kò wọ́pọ̀ kéèyàn kó ní ẹwà, kọ́lọ́n fún èèyàn lẹ́wà kó tó fi wà tì. Ìsídà kó ní ẹwà kó má ní ẹwà, ìyẹn ló pọ̀ jù. Torí ẹwà yẹn á ti ṣe kínní, á ti kó sí lọ́pọlọ. Àbí kó níwà kó má lẹ́wà. Ṣùgbọ́n Ọlọ́run fún ẹ ní méjèèjì. Ṣé kò yẹ kémi náà dúpẹ́ ni? Yẹ kémi náà dúpẹ́. Ò ń tọ́jú mi, oúnjẹ mi lóòrèkóòrè, ò jẹ́ kó já. Gbogbo ohun tó yẹ kó ṣe bí obìnrin sí ọkùnrin, ò ń ṣe láì wẹ̀yìn wò.
Ṣé mi ò ní ṣe tẹ́lẹ̀ ni?
Bàbá ń bá rí ẹ, tó bá tún yẹ kí àgbàlagbà ṣe kínni, kó dàmíra, wàá tún tẹ́ mi fẹ́lẹ́, wàá ṣe mí bó ṣe wù ẹ́, ara èmi náà wálẹ̀ pẹ̀sẹ̀. Ah, èmi ò tún mọ nǹkan tí mo fẹ́ o, àbí tí mi ò bá fẹ́ yan Ọlọ́run lógo. Ah, ó gbìyànjú o, ó ṣe mí láàánú. Ọmọ dáadáa ni ẹ o.
Ẹ ṣé gan.
Àtọ́jú ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan.
Take time ara ẹ, mo fẹ́ sáré jáde.
Níbo lẹ́ ń lọ?
Mo fẹ́ rọ̀rẹ́ mi kan ni.
Chief. Tí mo tẹ̀síwò bóyá ẹ̀kọ́ sáré ṣẹlẹ̀ kan ní.
Títí títí èyí. Ah, mo mà wá wọ̀ ọ́ o, mo mà wọ̀ ọ́ o. Ẹ́ ah ẹ́ lọ́dà, jẹ́ kí n dé, ṣùgbọ́n jẹ́ kí n dé, jẹ́ kí n dé.
Ó yá. Ẹ má pẹ́ o.
Ah, pẹ́kẹ̀ tó ti ó mọ̀ pé o ti juná sóko, o ti juná sóko. Tí ò bá jẹ́ integrity ni, mi ní lọ́mọ. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ohun tó sọ́kalẹ̀ yìí, Ọlọ́run ní jẹ́ kémi náà bá.
This is beautiful. Babe, ó rí pé ọ̀rẹ́ wa ti wà náwó.
Mo sọ fún ẹ pé èèyàn ò jẹ ẹja mọ́, kò jẹ Titus mọ́, dolphin àti whale ló ń jẹ. Wọ́n ti fi owó, wọ́n ti fi bà á jẹ́. Owó ti bà ayé ẹ̀ jẹ́ bó ṣe wà yẹn.
Ó ṣe jẹ́ kó fi owó bà mí jẹ́ wọ́n tiẹ̀ ṣó ń jowó mi ni.
Wo wo, má waste time.
Kí ni?
Owó tí mo ní kò fún mi dà.
Ìwọ ti wo fóònù ẹ̀. O rà láti bẹ́ẹ̀.
Wàá dẹ̀ ti sọ fún mi tẹ́lẹ̀ kó ti transfer ẹ̀.
Wọ́n jẹ́ wo fóònù ẹ̀ jàre. Àǹtí, mo ní account number ẹ̀, máa send ẹ̀ lówó.
Èmi ò béèrè owó lọ́wọ́ ẹ o.
O ní láti béèrè, mo mọ̀ pé wàá ṣì ní ìdẹ̀. Màá send ẹ̀ sí ẹ ṣùgbọ́n.
Ẹ tiẹ̀ wá wá.
Kí ni?
Ó ní nǹkan tó fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí ló fẹ́ béèrè?
Ó ṣe pápá báyìí sọ̀rọ̀. Kó sọ fún wọn pé kán fún ẹ lówó. Kó ní kán tiẹ̀ establish ẹ̀, kán kówó fún ẹ, kó máa ṣe business, kó tẹ̀ máa rí return. Gbogbo owó yìí kó tẹ̀ máa rí kan dá sí, kó máa rówó padà bí. Kó máa rówó.
Ọ̀rọ̀ òye mi. Kí máa rówó on returns. Ṣé lè tọ́ṣẹ̀ bẹ̀rẹ̀ sí fi owó bà mí jẹ́? Jẹ́ kí n náà gbádùn ẹ̀ kó máa ná mi lówó anyhow. Èmi náà fẹ́ jayé orí mi ni tí mo wà yìí. In short, mo fẹ́ ṣe birthday party mi.
Birthday.
Yes.
Ìgbà wo ló ṣe ṣe birthday? Kí n tiẹ̀, kí ló kàn ẹ́ ń bẹ̀?
Má dá lóhùn.
Ó dẹ̀ fọmọ lọ́mọ lẹ̀, kí ni ti tiẹ̀ ń bẹ̀?
Má dá lóhùn.
Tó bá wùn ó lè náà fẹ́ ṣe birthday lẹ́nu, fẹ́ ṣe lọ́la, ó fẹ́ ṣe lọ́túnla, kí ni tiẹ̀? Ó dẹ̀ filẹ̀.
Ó ṣe.
A ní kó jẹ́ ká advice ẹ̀, gbogbo owó ẹ̀ kó tẹ̀ máa rí nǹkan kan fi ṣe.
Tó bá pè é má wà.
Filẹ̀, filẹ̀, ó ṣàmọ̀wẹ́ ẹ̀, ó ṣàmọ̀wẹ́. Ah, bàbá kọ́ mi.
Hello.
Ọkọ mo àmọ́ wa.
How are you?
Báwo ni dé?
Very well, thank you.
Ṣé wà? Ẹ ṣé, ẹ ṣé.
Very well. Hello, how are you?
Ah, hi.
How are you?
Hi.
Ẹ kú iṣẹ́ o.
Thank you.
Wá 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 wá. Babe,
Kí ló ṣẹlẹ̀? Kí ni?
who is that guy?
Ọmọ ọkọ mi ni, kí ló dé?
Ah, ṣẹjọ́ ń gbé nílé yìí náà ni.
Ẹ̀hẹ́n.
Ó fi pé tí ọ̀gbọ́n mi máa bá yín gbé nílé yìí, ó lè fún ẹ problem.
Èmi problem. Ṣé nǹkan tó pè mú wá fún nìyẹn? Ó gbàgbé ọ̀rọ̀ jàre, kò sí problem.
Ah, ah, ṣòro rẹ̀, ó ti sáré mú fìlà tó bí ó ṣe ń bẹ̀.
Ó ń bẹ bíi ti báwo?
Ṣé kó máa play?
Ṣáà ní ṣe fàájì ni. Wò ó kúrò jàre. Orí ẹ̀ wà bẹ́ẹ̀.
Èké is my hobby. Òṣè family àti ṣáàbì. Tó bá ti rẹ́dí láti gbé bọ́ọ̀dì. Ọmọ ìyá mi wà kọ́kọ́ máa ń kì. Máa yẹ kọ́dà yẹpẹ sínú gàrí ẹ̀. You deserve to be happy. Àní kẹ́sílẹ̀kùn lẹ́rọ̀ ẹ̀.
Gbèsè, ẹ jẹ gbèsè, jẹ ẹ jẹ gbèsè, ẹ ti jẹ gbèsè, ẹ jẹ gbèsè, ẹ ti jẹ gbèsè, ẹ jẹ gbèsè, jẹ ẹ jẹ gbèsè, ẹ jẹ gbèsè, ẹ ti jẹ gbèsè. Iná ẹ́ńtà gègé wà kú bẹ́ẹ̀ ṣe máa bọ́ọ̀lẹ̀ wọ́n ṣàn lẹ́lẹ́wọ̀. Ta ló ní kẹ́ lọ́wọ́ sọ́ọ̀lẹ̀ ẹ̀bẹ́ fún làbàtà. Ìyá yín ẹ̀ lọ́yọ̀ ṣọ́ọ̀bẹ̀ ẹgbẹ́ egun eléegun. Ẹ wá lẹ́ni lórí kọ́fẹ̀t. Bọ́ǹbù lélẹ́yìí ó lè ṣẹgbẹ́ bazooka. Sáṣì ni kò ṣe mú ó kọ́ lè jọ kàbíkà. If kò lè dàbí Mìrìndà wọ́n gbowó ẹja pa ìṣòro wọn pẹ̀lú píkà. Adjust ẹ má lọ gbé yẹn wá bí o tẹ́ bá ti ń bọ̀ ń gbòòrò kẹ́ gbowó yẹn dání o. I ain't got time for shit. Ṣọ́ra ara ẹ̀ tó bá wáṣẹ́ tó bá rí iṣẹ́ lọ́gá ara ẹ̀. Adjust ẹ má lọ gbé yẹn wá bí o tẹ́ bá ti ń bọ̀ ń gbòòrò kẹ́ gbowó yẹn dání o. I ain't got time for shit. Ṣọ́ra ara ẹ̀ tó bá wáṣẹ́ tó bá rí iṣẹ́ lọ́gá ara ẹ̀. Èké is my hobby. Òṣè family àti ṣáàbì. Tó bá ti rẹ́dí láti gbé bọ́ọ̀dì. Ọmọ ìyá mi wà kọ́kọ́ máa ń kì. Máa yẹ kọ́dà yẹpẹ sínú gàrí ẹ̀. You deserve to be happy. Àní kẹ́sílẹ̀kùn lẹ́rọ̀ ẹ̀ ṣí. Ojú yín la máa ṣe jáǹsì. Ẹ ti jẹ́ gbèsè. Ẹ jẹ gbèsè. Jẹ ẹ jẹ gbèsè. Ẹ jẹ gbèsè. Jẹ ẹ jẹ gbèsè. Ẹ ti jẹ gbèsè. Ẹ jẹ gbèsè. Ẹ ti jẹ gbèsè. Ẹ jẹ gbèsè. Jẹ ẹ jẹ gbèsè. Ẹ jẹ gbèsè. Ẹ ti jẹ gbèsè. Never start at all. Àṣemẹ́yẹ bọ̀ lápò ni ó ń gbá lórí tèmi.
Ah, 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 ah.
Oh, baby.
Ṣé kò sí? Bọ́dà Bọ̀dé ṣe gbádùn ṣá.
Kí ló ṣe ẹ́ down? Calm down.
Nígbà tó wá jẹ́ nǹkan, Bọ́dà Bọ̀dé, mo respect yín o. Ẹ má jẹ́ kí n wojú yín o.
Okay, see, mi fẹ́ kó respect me. Mi mind tó bá wojú mi. Gbogbo ẹ̀rù yìí náà ni ó jẹ́ kí n mọ nǹkan tí mo ṣe mọ́ náà.
Ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe bíi ti báwo. Ṣe gbádùn ṣá. Ah, irúgbọ́ pálapàla wo lẹ̀ ń wù yìí? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, má try rubbish yìí pẹ̀lú mi mọ́ o, tẹ́ bá fẹ́ jẹ́ kí n wọ́n yín lẹ̀.
Mo tún mọ ẹkún fẹ́ ṣe, kí ló ń ṣe ẹ́ náà? Whatever is my dad is mine, and whatever is mine is my dad.
Stop it, jọ̀ọ́. Ah, kí ni gbogbo rubbish yìí?
Àǹtí, kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n mi, kí ló dé? Kí ló ṣe yín? Ẹ̀gbọ́n mi, kí ló ń ṣẹlẹ̀?
Ṣé o sọ fún ẹ pé nǹkan ṣẹlẹ̀ ni?
Are you sure? 'Cause mo ń gbáriwo yín.
Get out of my sight! O tiẹ̀ ní respect.
Okay. So, kí má dá.
Get out!
No problem.
Irú kí leléyìí? Irú àṣà pálapàla wo nìyẹn? Èmi ò gbọ́rú eléyìí rí láyé mi o. Ẹ́ nílẹ̀ Yorùbá gangan èèwọ̀ ni kí ọmọ ọkọ lòun fẹ́ báyàwó bàbá òun lájọṣepọ̀ láì ṣe pé wọ́n sú ẹ ló pọ̀ fún.
Kí ló má jẹ́?
Bí tí ẹ̀ ní rírú ẹ̀ agbára Ọlọ́run.
Àmì. Àní rírọ̀ ẹ̀ o.
Ṣé o ti wá sọ fún bàbá ẹ? Kí ni?
Mi ì tí sọ o. Mi ì tí sọ. Ẹ̀yin ni mo kọ́kọ́ wá sọ fún, mo ní kẹ́ gbà mí mọ̀ràn ni o.
Ó dà bẹ́ẹ̀. Ìmọ̀ràn tí máa gbà ẹ́ ni wípé ní kíákíá kó tètè lọ ṣe àlàyé fún bàbá ẹ pé báyìí kàṣà báyìí kàṣà ó gbọ́, ó ti gbọ́.
Mo ti gbọ́. Tí bá ti délé, màá lọ sọ fún un.
Ọlọ́run má jẹ́ ń dáràn. Kí ni gbogbo eléyìí? Adẹ̀sọ́njọ́ náà tó mọ́mọkùnrin yìí wálé, mo ní bàbá ló gbé wálé yìí, má ṣe eléyìí fẹ́ni tó jẹ́ gbẹ̀ ó takú òun nìyẹn.
Mọ́mí, ó ti tó. Ah, mo ti gbọ́rọ̀ yín. Ṣé rówó tí mo fi ránṣẹ́?
Mo rí ìyẹn ló tiẹ̀ yẹ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, èyí tó gbé kò mí láyà yìí ló tún jù mí lọ. Ẹ́ o ṣé o, ọwọ́ ẹ̀ á máa ròkè o, mo rí o.
Títí, mo rò pé ó ti padà sí yàrá ẹnìkẹ́.
Chief, ah, mi ti padà. Mo fẹ́ bá yín sàn kankan.
Ṣé kò sí?
Mo fẹ́ wà díẹ̀ o, Chief.
Kí ló dé?
Mo fẹ́ fẹjọ́ Bọ̀dá Bọ̀dé sùn yín ni.
Kí ló ṣe?
Níṣe ni Bọ̀dá Bọ̀dé harass me sexually.
Bọ̀dé.
Bẹ́ẹ̀ni.
Bọ̀dé harassed you sexually.
Yes, sir. He did.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Irú kí ni ẹ? Ọmọdé má bàjẹ́ kẹ̀ fún kí ni? Irú pálapàla wo ni ẹ? Ọmọ yìí má bàjẹ́ kẹ̀.
Very disgusting.
Ọmọ yìí bàjẹ́ o.
Mm-hmm.
Ẹjọ́ ìṣẹ́jọ́ ẹ̀.
Mm-hmm.
Ẹjọ́ ìṣẹ́jọ́ ẹ̀. Èmi ni mo bàjẹ́.
Mm.
Hello, sir. Good afternoon.
How are you?
I'm fine.
Hmm? Sorry o, mi ò rójú ìrí o.
Mo tẹ̀lé baby mi wá ní, sir.
Ah.
Yes, sir.
Oh, Dad.
Hey, Bọ̀dé.
I see you met my girlfriend already.
You sure?
Yeah, that's my girl. Okay.
Wow.
Yeah.
How are you, sir?
Just don't worry.
Baby, you alright?
I'm good.
Wá, come, jẹ́ kí n rí ẹ.
One second, okay? Is everything okay?
Bọ̀dé,
Yes, Dad.
ó ní girlfriend ẹ ni.
Yeah, that's my girl.
Are you sure?
I'm very sure.
Ṣé girlfriend platonically, platonic girlfriend?
No, that's my girlfriend. Girl's my friend here.
Irọ́ ni.
I'm not playing, Dad.
Gbé fágbà, ẹnu àgbà ni obì ti ń gbó. Yes, kí èèyàn máa lò wẹ́rẹ́ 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 wẹ́rẹ́.
Yes. Baby, come, come, come. Let me reintroduce you to my dad.
Oh, mo ti kí wọn lẹ́ẹ̀kan yẹn wọ́n.
No, kí wọ́n bá ṣe ń kí wọ́n nulẹ̀. Yeah, so you're gonna greet Daddy the way we greet people.
Oh, hi,
Yes, so keep daddy.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Daddy.
No, you ma move in and
No, má jẹ́ kó fara ẹ̀ wá palẹ̀. Má jẹ́. Dálẹ̀, máa lọ sókè.
Daddy. Oh,
Níṣó lókè.
yeah, go with Daddy.
I should with your daddy?
Yeah, go.
That's my dad. Go ahead, go.
Níṣó lókè.
Look, don't worry, okay? My John okay.
Baby.
Eh? Whatever is mine is daddy's, and whatever is
I know.
Gbogbo aṣọ kan náà ń sá lóhùn, ẹjọ́ ẹ̀ pọ̀, ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù.
daddy's is mine.
Jọ má bínú já ọmọ
Baby, meet your dad.
Yeah.
mi ẹ.
Ọkùnrin tó ní.
Ọmọ ẹ̀kọ́ èkó dà, èkó dà. Kò yẹ kí n ní wàhálà tó mọ̀, èkó dà.
Whatever is my dad is mine. Whatever is mine is my dad, right?
Ẹ̀hẹ́. Kí ni pé bóyá ẹ bá girlfriend ẹ sọ, kí ni ẹ wá ní láti ṣe pẹ̀lú mi? Tó máa harass mi pé òun àwọn fẹ́ ní sexual intercourse pẹ̀lú mi. Mi ò like ẹ o.
Ó dẹ̀ yánu sọ̀rọ̀ ni o. Sórí mo ti fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan tipẹ́ títí.
Ẹ bí ọ̀rọ̀ ẹ bí ti báwo?
Kò ṣe. Ṣé o mọ̀ pàgbàlagbà ni mí?
Ẹ̀hẹ́.
Arúgbó dẹ̀ máa ń sọ wípé tó bá di ìgbà kan ọmọ ló yẹ kó jogún òun. Mo rò pé nǹkan tó fẹ́ ṣe ni wípé sórí èmi gan ò dẹ̀ lòdì sí o púpọ̀ o, mi ò lòdì sí púpọ̀ o, mi ò lòdì sí o. Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó máa ṣe tèmi bá lọ tán, tó bá bẹ̀rẹ̀ sí í ṣe níṣojú mi, màá lè bá sọ tó bá ṣe kọjá bó ṣe yẹ, máa sọ fún un pé wẹ́rẹ́ wẹ́rẹ́ la máa ń ṣe lé ayé.
Nǹkan tẹ́ ń sọ ò yé mi.
N tí mò ń sọ ni pé kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀, jẹ́ kẹ́mi àti Bọ̀dé ká máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́.
Chief, kẹ́ ṣe kí ni? Kí ọmọ yín kó gun orí mi, ẹ̀yin náà ẹ dé ẹ gun, Ọlọ́run má jẹ́. Ah, Chief, irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ lẹ́nu?
Táládì ò bá sínlé ọmọ ní jogún ẹwà lọ́dọ̀.
Àní Chief, ẹ stop ẹ jọ̀ọ́. Ta ló ń jogún ta ni? Ah, ẹ wò ó, tó bá jẹ́rẹ́ lẹ̀ ń ṣe, stop ẹ o. Mo love yín, ìyẹn yàtọ̀. That one is glaring to the eye. But ní pé kí ọmọ yín wá máa gorí mi. No, ṣé ẹ ń prank mi?
I'm not proud.
Please, ẹ wo jẹ́jú Chief, ẹ stop ẹ jọ̀ọ́. Ah ah, irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ lẹ́nu? Ẹ máa bá mi sọ, ọmọ yín náà máa bá mi sọ. I don't understand. Wọ́n ni mo fẹ́ ni.
Kò sẹ́.
Kí ni? Chief, stop it! Ah ah, what's that?
Kí ló dé tó ń ṣe báyìí?
Kí n má ṣe báyìí.
Títí kí lè tó ń ta ká.
Chief, ẹ má jẹ́ kí n bínú sí yín, please stop it.
Aṣọ kan tí ẹ já ni aṣọ ò já pa.
Mi ò jápa. Ṣé yín mọ̀ túmọ̀ jápa? Ẹ kàn ń sọ̀rọ̀, ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ̀? Ẹ mọ̀ pé ẹni tó bá sá lọ ló ń jápa ni.
Má jápa o, má sá lọ.
Ah, báyìí ṣe máa ní kọ́ ọmọ yìí máa gorí mi, kẹ́yìn náà wọ́n máa gorí mi. Ẹ fi mí lẹ̀ jàre.
Ẹ ló Bọ̀dé. Bọ̀dé ó ti wọ yàrá ẹ̀ lọ bá ń bẹ̀. Lọ máa yanjú ẹ̀ máa bá ẹ ń bẹ̀. Ibi tó bá ba dé màá wá gbà yòókù ṣe.
Bọ̀dé jáde, jáde, jáde. Bọ̀dé, Bọ̀dé má súnmọ́ mi jù. Bọ̀dé má súnmọ́ mi jù. Ah, Bọ̀dé, Bọ̀dé jọ̀ọ́ torí Ọlọ́run Bọ̀dé. Bọ̀dé, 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 Bọ̀dé. Bọ̀dé má fọkàn mi. Chief, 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 Bọ̀dé ni, Bọ̀dé ni.
Ilé ilẹ̀ ṣì wá farabalẹ̀ fún un.
Ah, Chief, Chief ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ṣe
Kí ìwọ náà máa ṣe kí àná.
She's not
Ó ṣe ń gbọ́.
Ah, Chief, Chief ẹ jọ̀ọ́, Chief ẹ jọ̀ọ́. Ah, Chief, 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 Chief. Chief ẹ jọ̀ọ́. Ah, Chief ẹ jọ̀ọ́, Chief ẹ jọ̀ọ́. Ah, Chief ẹ má ṣe báyà. Bọ̀dé, Chief ẹ ní mi lẹ̀.
Ìwọ náà má dúró jù ànígbà tó kì í ṣọmọ kékeré sọ̀rọ̀ gbogbo ojúmọ̀ rọ̀ ni.
Chief ẹ ti bá láyé mi jẹ́.
Títí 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 ah ah. Kí ló dé náà ó? Ṣé bẹ́mi ni mo fẹ́ ẹ? Mi ò dẹ̀ sọ pé mi ò fẹ́ ẹ mọ́. Look, tí mò ń ṣe tọmọ mi ń ṣe, ṣe pé wàá máa fi sọ́tún wàá máa fi sósì tí ẹni èmi àtọmọ mi á dẹ̀ máa tọ́jú ẹ pọ̀. Sórí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, mo fẹ́ kó ṣojú mi kòró ni. Mi ò fẹ́ kó jẹ́ pé ìgbà tí mo bá lọ tán ló máa máa lò ẹ́ bí mi ò ṣe fẹ́, kó tójú mi lò ẹ́ kí n mọ́tò tó máa fi ẹ́ pa tí mi ò bá sí mọ́.
Ṣé wàá ókè ṣá?
Ṣé ni? Gbà document ilé tí mo rà fún ẹ ní Diamond Estate àti kọ́kọ́rọ́ òun lélẹ̀.
Chief, ẹ rà lé fún mi.
Kò tán síbẹ̀ o. Like I said, ìwọ máa béèrè tó o bá fẹ́. Tèmi ni wípé kí n jẹ́ kó di ṣíṣe.
Chief, ṣé wàá ókè ṣá?
Yes.
Ọ̀rẹ́ mi, má bínú. Báwo ni?
Bínú kẹ̀, kí ni mo fẹ́ máa bínú sí ẹ fún?
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀ kò sí nǹkan kan. Kí ló wá dé tó pẹ́ o?
Wo bàbá ọkọ mi ló dá mi dúró jàre.
Bàbá ọkọ ẹ̀. Sórí ìwà àti bàbá ọkọ ẹ̀ yìí, Ọlọ́run má jẹ́ para yín o.
Àbí ṣàfiwálẹ̀.
Anyway, jẹ́ kí mi sọ fún ẹ. Ṣé o fi pé ó yẹ kó wọ́ọ̀kẹ́ bàbá ọkọ yẹn fún mi kí mi máa bá díò lọ́wọ́ since tí wọ́n fẹ́ bàbá mi lè máa fẹ́ ọmọ gáà yẹn ti fine ju ọmọ bàbá olówó for that matter.
Ọ̀rẹ́ mi, mójú kúrò ń bẹ́ẹ̀.
Bó ṣe normal now. Ah.
Mójú kúrò jàre.
Nǹkan tá à ń sọ yìí yàtọ̀, ṣebí wọ́n fẹ́ bàbá èmi lè máa fẹ́ ọmọ, kí ló wà ń bẹ̀?
Ẹ ó yé mi.
Ṣé àwọn méjèèjì ni wọ́n fẹ́ fẹ́ papọ̀ ni?
Ọ̀rẹ́ mi, mójú kúrò kò sọ́nà ń bẹ́ẹ̀. Ẹ wá, kí ló fẹ́ jẹ?
Ọ̀rọ̀ yìí àbí mi.
Dá mi lóhùn, kí ló fẹ́ jẹ? Àbí ebi ò pẹ́ ni?
Ó dá máa jẹ.
Mo ń bọ̀.
Ṣé òun ṣáà ti sọ̀rọ̀ bò nǹkan tí mò ń sọ ni?
Wá, mi ò ṣeré o.
Bóyá o dẹ̀ máa sọ̀rọ̀ méjèèjì papọ̀ ni wàá kú sọ. Èyí tó dunni lọ́rọ̀ ẹni lèèyàn ń sọ báyìí.
Kúdí Kúdí, wá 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 jàre, ó bẹ̀rẹ̀ nìyẹn. Èmi ló ń bá gbé ṣéèsì àgọ́gọ́ èdè yín gan kú ṣe subtitle ẹ̀rọ ní ṣéèsì, kí ló ń jẹ́ ṣéèsì? Èrò jẹ́ ọmọ kàtá
Orí rẹ̀ burú ni. Ọjọ́ ìlera àti ẹbẹ̀rẹ̀ yìí o. Jọ sọ wọ́n bá sọjà, ó jẹ́ kí n lọ sí òun fẹ́ fi mo fẹ́ ṣe.
àbọ̀ wa bá lọ̀rọ̀ ẹ̀. Ṣé o mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí, ṣé o mọ̀ pé ó tún ti ń repeat ara ẹ̀ ṣá?
Kò mi ṣẹlẹ̀.
Ah, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ah ah ah, bureau de change, ó mọ̀.
Gàjí gàjí sọ̀n fi sí ọ ni.
Kí ni?
Jọ kí n sí ọgbọ̀n sínú ilé.
Ah, security ni.
Ó sì kankan o.
Mi ò ní mo sick, security ẹni tí ẹ̀mí yín ọ̀gá ni everybody nínú ilé tẹ́mi yín wà lọ́wọ́ ẹ̀.
Ń bá bó kàn wọ́ ni o pé, àmọ́ jẹ́ mi sọ fún ọ sórí kó bá fi ara rẹ síbi kí ẹlẹ́mọ̀sọ́ mi sọ ọlọ́mọdé òkàn dínú yìí, torí bẹ́ẹ̀ lomi ṣe bí yẹ lomi ṣọṣọṣọṣọṣọ àti wọ́n pè ọ́ sí àti wọ́n pè ọ́ sí lomi ṣe gbéborùn gbéborùn sọ̀n fi sí ọ ni, sọ̀n fi sí ọ ni kò jókòó lọ́jọ́ kan kó kó ké wọn fi mí ṣeré ò jẹ́ kí mi máa ṣe irọ́ ni àfi kó a ṣe gbéborùn káàkiri.
Ó wà lára ẹ̀, ó wà lára ẹ̀, ó wà lára ẹ̀.
Ó wà lára ẹ̀wọ̀ gan.
Ṣé mi ti sọ wọn pé tó bá ń bá mi sọ̀rọ̀, má máa ṣẹnu báyìí, má máa ṣẹnu báyìí. Bó ṣe ń ṣẹnu yẹn, ṣé o mọ̀ pé àwọn kinní gan náà wọ́n ń follow ẹ ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn?
Àbóyá kí n kú kókó
Bá mi kó, bá mi kó.
orí rẹ̀ burú ni.
O lè rí mi tì.
Tó mo bá kọ́lé ọlọ́wọ́ máa gbà.
Tó bá fún mi, má gbà o.
Wò ó lórí burúkú wọn ti mí pè ọ́ àjọ ọdẹ tètè á lọ àbí wàá gbá mi ń dè ojú ló fi rí.
Èmi la jẹ́ rẹ̀, má fún ẹ sáńbà. Má wọrí, fúnra mi màá nà ẹ bàjẹ́ inú ilé yìí. Ta ló wà bẹ́ẹ̀? Kò sí.
Ṣé tó fi take time kó tó wá máa ṣílẹ̀kùn fún mi?
Kúdí ẹ̀ ló ń fún mi ní iṣu jẹ ìjà rẹ̀.
Ní àtòṣì tẹ́ wọn bá káàkiri.
Ṣé wà?
Ó wà ókè. Dájú ò tí dé ni.
Wọn ò tí dé o.
Ah ah. But dájú lọ pè mí pé kí n máa bọ̀ nípa àwọn ti dé náà.
Àwọn ò tí délé, bóyá wọ́n ṣì ń bọ̀ lọ́nà. Mọ́tò yín wá ń kọ́?
Ó bàjẹ́ ni mo dẹ̀ ti drop ẹ̀ sọ́dọ̀ mechanic. Àwọn náà ní kí n máa bọ̀ nílé.
Ó nídìí àbúrò ni.
Tó bá ní ìdàbò rà mí fún mi gbà yẹn.
Àmàrà, brand wo lẹ fẹ́? Lexus, Mozu. Ẹsẹ̀ wọn gan jọ Mozu. Gbogbo nǹkan ló máa fi kanra ẹlẹ́lẹ́yà, irọ́ náà dẹ̀ ni.
Daddy, ẹ tẹ̀ dá mi lóhùn mo ṣe ń pè yín. Mo mà serious pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ.
Kí ni nǹkan náà gan?
Ṣé rí, mo ń notice àwọn moves kan láàrin ẹ̀gbọ́n mi àti ìyàwó yín and I'm not comfortable with it. Wíwọléwọ̀de wọn yẹn ti pọ̀ jù náà.
Mi ò understand, kò yé mi tó ń sọ.
Wọ́n ti súnmọ́ra wọn jù bákan, like I don't know how to put it.
Fọlá, Fọlá,
Yes, Daddy.
Fọlá, you are silly.
Yes, sir.
You are a big fool. Òun suspect stepmom ẹ àti brother ẹ. No, what sense does that bring? How does it look to you? Fúnra ara ẹ, kí ló jọ? Oh my God. Ẹ̀gbọ́n náà, kí lèèyàn fẹ́ ṣe tó fẹ́ fi tẹ́ ayé lọ́rùn náà? Títí tí bá choose nísìn láti wà hostile sí, you will be complaining. Ó tún choose láti wà friendly pẹ̀lú yín, you are suspecting her unnecessarily. Kí lẹ fẹ́ káyé ṣe gan-an?
No, Daddy, ẹ kò lè understand.
Keep your quiet. Pẹ̀lú dirty mind tó ní.
Ẹ má bínú ṣá. Daddy, mo kàn fún pé nǹkan tí mo rí pé kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ náà ni. Mi.
Mo ti gbọ́, mo ti gbọ́. Bó ṣe ń sọ ló ń ru mí nú. Má bínú.
Daddy, má bínú.
Ok.
Daddy, owó tẹ promise mi nǹkan.
Mi ò ní.
But Daddy, ṣé kò ṣe torí nǹkan tí mo sọ fún ọ?
Ṣé kò tún torí?
Ẹ má bínú.
Àtọ̀rọ̀ jẹ́ kí n get ara mi together.
Kí n dúró dè yín.
Má fún mi ní condition o. Tó bá ti ń lọ kó máa lọ.
Ah ah, I can't even comprehend. Títí, tó bá jẹ́ pé ọkọ ẹ lórí ẹ ń kọ́.
Ẹ tó bá rí mi ńkọ́, kí ló ṣẹlẹ̀?
Ó jẹ́ máa gbàdúrà kó má lọ sọ fọ́kọ ẹ.
Mo fẹ́ sọ fọ́kọ mi. Ọkọ mi náà mọ̀ sí.
Ẹ́.
Kí ló hẹ́ lẹ́nu?
Ẹ́.
Ẹ̀hẹ́.
Daddy ẹ mọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rù ọdẹ bá ẹ.
Bà mí fún kí ni?
Ó fi pé there is more to it.
There's nothing to this. I'm just having a good time. We're all having a good time. There's nothing to it.
You're having a good time. Nǹkan burúkú ló ń ṣe yìí.
Kò sí nǹkan kan. Mi ò ṣe nǹkan burúkú. Ọlọ́run ló ṣe léyìí fún mi.
Títí.
Kí ni?
Ìwọ ọmọdé yìí.
Kí ló ṣẹlẹ̀? Wo, èmi fẹ́ máa lọ o. Bá ń sọ fọ́rẹ́ mi pé mo ti pè látẹ̀kọ́, gbogbo aago ẹ̀ ló wà switched off. Sọ fún pé mo fẹ́ lọ gbá match. Ṣùgbọ́n.
Ó tún ti ń gbá match ni. Ó ti ń play football.
Ó dàbí kò yé. Kí ló tẹ̀ máa yé òun gan-an? Ọ̀ kúkú mọ anything. Fẹ́ lọ ní fọ́ọ̀nù, á máa ṣe sọ.
Títí. Hey.
Káàbọ̀ ọ̀rẹ́ mi.
Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi. Ọ̀ọ̀. Ó mà sí bí tẹ̀. Ṣé òkú sílẹ̀? Ó ga ọ̀.
Ibo lẹ̀gbọ́n mi wá wà, wọn ò tún sí ń bí.
Bọ̀dá mi. Bọ̀dá mi.
Kó má lọ jẹ́ pé nǹkan tí mo rò ní. Láyé kò tiẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀, kò possible.
Ẹ bọ̀dá mi.
What? This can be.
Daddy, why? Daddy, why?
Whatever belongs to me belongs to my dad, and whatever belongs to my dad belongs to me.
Ọ̀rẹ́ Mọ́lágége, ajáwé ẹ̀wọ̀n oróṣán. Ọmọ erin tún
No, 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 this can't be true. This can't be true.
níbi tí bàbá rẹ̀ ti
Daddy, Daddy, why? Why? You are my brother. No, no, I don't want to hear anything from you. I don't want to hear anything from you. Did bímọ obìnrin, Daddy, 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 ta ló ṣe rú ẹ̀? Èyí mo lè ṣe fẹ́ káyé báyìí wọ̀, Daddy. No, I don't want to hear anything from you. Mo pè yín, mo sọ pé nǹkan tí mo rí lélẹ̀, pé mo rẹ́gbọ̀n mi àti àwọn èèyàn sọ pé no, kò sí kan tó jọ. So ẹ mọ̀ kọ́ tẹ̀ ṣe, ẹ mọ̀ pa ẹ̀. Daddy, I'm disappointed. I don't want to hear anything from you. I don't want to hear any explanation from you. I don't.
Fọlá, listen and listen good.
Mi ò fẹ́ gbọ́ kankan, Daddy. Kí lẹ fẹ́ sọ? What do you want to tell me? Daddy, how? When? What? Kí lẹ fẹ́ sọ fún mi? I don't want to hear anything from you. I don't want to hear anything. I don't want to hear anything.
Oh God, kí ni definition wrong báyìí lọ́dọ̀ ọmọbìnrin? Àti pé irú ohun yẹ̀yẹ́ wo lèmi náà gbàgbé sùn lọ inú? Èèyàn á máa sọ ọrùn yẹn náà kó má kábùkù.
Nǹkan tó tó báyìí ni ìwọ ọmọ ìdánwò. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ sọ lé ayé yìí gan pàápàá dáa? Ẹ́ ṣé o ti rí ohun tójú ẹ̀ rí báyìí? Ẹ́ olè ọ̀lẹ òun ló gbé ẹ débẹ̀. Ṣé bí mo sọ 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 ò gbọ́ ni?
Mommy.
Wọn ò kápá bẹ́ẹ̀ o, fúnra rẹ̀ ló fọwọ́ rẹ̀ mú ògùn ẹ̀ tó gbélé wọn lọ́wọ́.
Mommy.
Òun ké.
Èní ò ń ṣọjọ́ ẹkún ẹ̀. Ẹkún tó máa sun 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 tó ní rẹ́ni rẹ̀ ẹ́ lẹ́kún. Ó yìí mọ̀. Wàásù òní rẹ́ni sọ pé ó tó. Ìwọ, mo sọ fún ẹ, ibẹ̀ ò kì í ṣe ibi tó lè lọ. Èmi mọ̀ ilé làbọ̀ sí mi oko, mo mọ̀ pé ó máa tẹ́bọ̀ ọbẹ̀ ni.
Mummy ẹ jọ̀ọ́, mummy ẹ jọ̀ọ́, mummy ẹ jọ̀ọ́.
Kí n jọ. Nígbà tó mọ̀ wípé o ò lè dá gbógbé kí ló dẹ́tẹ̀ fún ẹ́, ò bẹ̀ mí. Ibi ò ṣe ibi tó mọ̀ láti ìgbà tó ti lọ ni mo ti tilẹ̀kùn yàrá ẹ̀, o ò lè padà síbí o. Bí ẹ wọ ẹ tètè lọ.
Mummy, mi lè lọ.
Wàá lọ.
Mummy ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́. Ìwọ. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́.
Mummy ẹ jọ̀ọ́.
Mo wí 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 èmi kọ́. Mo ti sọ tèmi kó sunkún kó ṣẹ̀jẹ̀ àkọ́.
Mummy ẹ jọ̀ọ́.
Ó tètè fún ábí tí ó máa gbà tẹfẹ́tẹfẹ́.
In fact, látìgbà tí mo ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ báyìí, bí èmi ò ṣètú rárá.
Well, èmi fúnra mi gan ti sọ fún pé èyí tó fúyà àti èyí tó wó nínú ẹrù kó make sure pé òun kó gbogbo ẹ̀ kúrò nílé yẹn, kó rìn jìnnà sí wọn. Kò sí point kó máa wọ around wọn náà.
Ṣó tán àbí òtún? Ṣé orí ibi tí o bá yí ọmọ ọlọ́mọ jẹ́ dé? Ṣé orí tí mo sọ?
Irú dialogue òṣìwò ni wọ́n ń sọ lẹ́nu yẹn? Kí ló mean by pé mo bá yí ẹ̀jẹ̀? Ṣọ́mọ kékeré ni? Ṣé baby ni?
Ìwọ kọ́ ni chief adviser yìí ni. Mo kékéké, mo wí wí wí, mo yán yán yán, ẹlẹ́nu mi rún. Ṣó tán àbí òtán? Ìyá ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tó ń sá kiri.
Ẹ tí ẹ wá gbọ́ náà, kí ló dé tí wọ́n máa ń sọ̀rọ̀ bí ẹni tọ́pọ̀lù ẹ lẹ́pọ̀ báyìí náà? Ṣé o gbọ́n ni? Ìwọ náà ro gbogbo nǹkan tó sọ jáde lẹ́nu sí, ṣé o mú ọpọlọ wá? Ṣé o sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ pé? Because òun lanu gbàgà, òun sọ̀rọ̀. Tó bá tẹ̀ pé mi ní chief adviser pé mo advice ẹ̀, ṣé mi ni mo advice ẹ̀ pé kó bá bàbá àtọmọ sùn papọ̀ ni? Àbí ọ̀rọ̀ òṣìwò ni wọ́n ń sọ lẹ́nu? Kí ló máa ń worry ẹ̀ náà? Ó dẹ̀ máa fara balẹ̀.
Ìmọ̀lẹ̀, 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 ah, ah, títí má ṣe
Kí ni kándù? Kí ló wá dé tó ń bá dárò? Kí ló dé tó ń dárò? Ó dẹ̀ sunkún fún ara ẹ̀.
mo sọ fún ara ìmọ̀lẹ̀, ṣé lè tó ń ṣe ìdá?
Madam, sunkún fún ara ẹ̀ jọ̀ọ́. Kí ni?
Ìgbà ló bá sọ̀rọ̀ gbẹ̀yìn?
Madam, sunkún fún ara ẹ̀. Kí ló dé ná?
Kò sí wàhálà.
Àbórúkọ yín papọ̀ ni.
Kò sí wàhálà.
Ọ̀gbẹ́ni Jájọ.
Ọ̀lẹ, ọ̀lẹ, olè.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك على سيدنا محمد كما باركت وصليت وسلمت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. Àbáwa Nurdin, Ọlọ́run dákun má ṣàbá ṣe dáadáa fún yín.
Àmín.
Ìtọ́lọ́run ti ṣe Ọlọ́run ní yóò bàjẹ́.
Àmín.
Ọlọ́run Ọlọ́run ògo Ọlọ́run wala la ilaha illallah wala hawla wala quwwata illa billahi al-azim.
Wàlá.
Lórí ẹni tí ẹ bá wá sọ́dọ̀ mi jò ní àti ṣe istikhara lé lórí, Ọlọ́run sì ti ṣe, ó ti ṣe káṣífù náà. Àmọ́ ní tí Ọlọ́run wá tọ́lọ́run wá ń ṣàlàyé lé lórí tó fi hàn mí n tó ní agbára ni ṣáwọn náà rí.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi rè.
Alhamdulillah.
Ṣé ẹ rí ọ̀rẹ́ mi?
Naam.
Ọ̀rẹ́ tó ti lé lọ́rẹ̀ẹ́ 20 ọdún ni àtijọ́ wà pọ̀.
Allah, Allahu akbar.
Ìdí tí mo ṣe mú wábi tí mo sọ pé kẹ́ ẹ ràn lọ́wọ́ ni pé báwo ni ọmọ ọkùnrin ṣe é wà tá a sọ pé òun ò ní fókọ̀sì, òun ò mọ ibi tó ń lọ, òun ò mọ ibi tó ń ti ń bọ̀, òun ò mọ nǹkan tó ń fẹ́ ṣe má, pé kò yé òun, tí ò bá rí bàbá ẹ̀ kò lè jẹun.
Allah.
Àfà ẹ̀dẹ̀ wo ọmọkùnrin ṣe rí, ọmọkùnrin rẹ̀ wà gbogbo ẹ̀ wà, okun wà, agbára wà.
Alhamdulillah. Torí tí Ọlọ́run ní kí ó wáyé lórí ọ̀rọ̀ wọn tó ní agbára ni, ní agbára tó pọ̀. Àbá torí bẹ́ẹ̀ tí ń rí wọn yìí, ní wọ́n bá rí wọn lọ́mọkùnrin àmọ́ ìgbé àá èèyàn dúró bọ́dì lásán tí ò léńjì nínú ni. Àfà nínú kéèyàn sán ogun, wọ́n sán ogun, wọ́n dúró dáadáa.
Àmọ́ kòròfo ni wọ́n bí wọ́n ti jókòó yìí pẹ̀lú ògo Ọlọ́run.
Allah.
Torí pé àwọn àti bàbá wọn, wọ́n ti ní ìbájọṣepọ̀ pẹ̀lú àwọn obìnrin lóríṣiríṣi tó pọ̀. Ẹ gbọ́ mi yé, wọ́n ti ní ìbájọṣepọ̀ pẹ̀lú àwọn obìnrin tó pọ̀ gan. Ẹ gbọ́, àmọ́ àwọn èèyàn ò wá jẹ́ nǹkan kan. Èyí tí wọ́n ṣe gbẹ̀yìn yìí, òun ló wá làkàrà fi tú wá tú sépo. Òun ni igi wọ́rọ́kọ́ tó wá da àlámọ̀rí wọn rú báyìí. Bẹ́ẹ̀ ni, àfi kí wọ́n wá wá ọmọbìnrin náà rí. Tí wọ́n bá sì wá rí ọmọbìnrin náà, gbogbo tí ń ṣe wọn ò lè lójútùú.
Allah.
Bí wọ́n ti máa bá kiri nu. Ní àtàyà mọ̀lìkìyàmà.
Allah. Pàdé ẹ̀, ṣé nǹkan tá a fà yìí ń sọ yìí òótọ́ ni?
It's a long story, mi mo bó ṣe ṣẹlẹ̀.
Long story. Ọ̀rọ̀ ẹkún kọ̀, sùúrù ló ṣe, kì í ṣọ̀rọ̀ ẹkún rárá. Ṣó wá róbìnrin tó ń sọ kẹ́yìn yẹn, ṣó o mọ̀?
Títí ló ń sọ, títí
O mọ̀?
Allah, Alhamdulillah.
bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe rí?
Tí ó ga ó pupa ní African tí mo sọ fún ẹ jáde yìí.
Àfà, ṣó ó jánà?
Bó ti jẹ́ náà nù ni. Bó ti jẹ́ náà nù ni.
Má sunkún.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ gbà wá.
Láì rí ọmọbìnrin yìí tí wọ́n sì bá alájọṣepọ̀ padà, àfà kò lójútùú mọ́. Torí pé tí wọ́n bá bá obìnrin náà lájọṣepọ̀ padà, àṣírí ìkọ̀kọ̀ tí bàbá wọn tó ti ṣe yóò wá tú. Bó ti jẹ́ nù ni. Bó ti jẹ́ nù.
Ẹ àmà wá rí. Ṣé àti gbọ́?
Ọlọ́run sì fún yín ṣe rọrùn.
Àmì
Àṣẹ Ọlọ́run. Aláìnábi lọ́dọ̀ Ọlọ́run.
àmà wá rí. Wo ọ̀rẹ́, ó kàn lè jókòó sí ibà kó máa ronú kó wà pa. Jẹ́ ká máa lọ, ká lọ wá solution.
Sùúrù mo fẹ́ wọ ọmọ yìí sí nítorí Ọlọ́run, mo fẹ́ wá sí i. Ìwọ náà wo nǹkan tó ní kí lọ máa wá kiri.
Ah! Ọmọ yìí ni Títí, mo mọ̀.
Nísòro wá wá wọ nǹkan. Ẹwà ìwọ nǹkan, mo bàtà yìí. Rà fún mi.
Hello.
150,000. It's even on sale.
Ah! Ṣé a fẹ́ ra odindi èèyàn ni? Bàtà 150, ó ti pọ̀ jù náà.
AY. Òun ló fi pariwo báyìí. Ọ̀rẹ́ ti yé mi. Every small thing, when I ask you to buy me something, wà máa ní kò sanwó kò sanwó. AY, ó ti láwọn jù. Ọ̀rẹ́ dẹ̀ tí wá yé mi. Mo ti rí pé o ò lè gbé bùkátà mi. No problem, mi ì ṣe mọ́. Bẹ́ẹ̀ lọ gbẹ́rù mi wá gbé mi.
Bẹ́ẹ̀ni.
Ah, ibo ló ti mọ̀?
Ọ̀ọ̀, mo ti fẹ́ rí. Ṣé o rántí ọmọ tí mo sọ fún ẹ pé ó máa ń wà too demanding? Máa sọ pé òun fẹ́ lé, òun fẹ́ tọ̀hún, kò ní tẹ́lọ́rùn rárá. Mo love ẹ gan o. Ah, ìgbà tó kọ̀ mí lẹ̀ báyìí mo ké. Ṣùgbọ́n ìgbà tí mo wá pàdé ẹlòmíì tí mo rí pé ah ah, ìfẹ́ ilé kì í ṣe ìfẹ́ afẹ́fẹ́ yẹ̀yẹ̀, ọkàn mi ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀. Ibi tí mo mọ̀ dé kan kò sí nǹkan kan tí mi mọ̀ ń pa ẹ̀. Mo mọ gbogbo àwọn ọ̀rẹ́.
Títí tí dáàdì fẹ́ tí mo fẹ́.
That is it. Mo mọ àwọn ọ̀rẹ́ ẹ̀. Wọ́n máa débẹ̀, á wá àwọn ọ̀rẹ́ yẹn lọ, wọ́n á dẹ̀ sọ ibi tó wà á lọ rí.
Jẹ́ ká máa lọ síbẹ̀.
Ìhóhò, má bínú, má bínú. Ìyẹn ò sínú plan. Sórí pé a wá sọ́dọ̀ bàbá gan, ó bọ́ sí pàjáwìrì ni. Mo láwọn plans fún nǹkan kan lénìí. A lè lọ lénìí, tó bá dọ̀là máa lọ. In fact, tó bá da lénìí gan tí n bá ṣe investigation mi máa pè.
Mo what is at stake now? Jẹ́ ká máa lọ. Jẹ́ kí n rí gay nísìnyí.
O fọkànbalẹ̀, ní tó bá ń ṣe ẹ́, èmi ló ń ṣe. Àárí ìdájọ́ ọ̀la tí alẹ́ yìí bá fẹ́, ìdájọ́ ọ̀la débi tó bá wà. Trust me, trust me.
You know what is at stake?
I know. Mo lè tún pè é lálẹ́ gan pé ká lọ. Má worry, ah ah, má worry. Lo belt. Ọgbẹ́ni tí mo mú gbàgbé belt. Safety man.
Ah,
Báwo ni? Kúlẹ̀.
Báwo ni? Darling, ta ni ẹni tó drop ẹ yẹn?
Ah, ṣe bí ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹni, ṣé ó mọ̀ ni?
Ṣe bí ọmọ chief tí mo sọ fún ẹ pé mò ń fẹ́ tẹ́lẹ̀ nìyẹn.
Wonderful.
Tó jẹ́ pé ojoojúmọ́ ayé ẹ̀ ló máa fi ń yọ mí lẹ́nu tí yóò fún mi ní ìsinmi rárá nínú ilé.
Ah, wo ẹlẹ́dàá ẹ̀ ló yọ ẹ́ kò fi fi sílẹ̀ o. Yes, ẹlẹ́dàá ẹ̀ ló yọ ẹ́, kò bá ti lùgbàdì. Yes. Ṣé o mọ ọmọ tí mo ní mò ń fẹ́ ń gbà yẹn?
Tí mo ní ó láì kó máa ṣe jù rẹ lọ, kó máa ra àwọn expensive things bla bla tí ò ní tẹ́lọ́rùn yẹn.
Yes.
Chief ló lọ fẹ́ǹsìn. Ó wá dàbí pé bàbá àtọmọ yẹn wọ́n jọ ń ó yẹ pẹ̀lú ẹ̀ láti bí ọdún kan, ọmọ yẹn bá sá lọ. Tí wàá rọrẹ́ mi, wàhálà bá dé bá, ìdààmú yóò kéré. Àmọ́ wá wò pé tó ká jáde sí i, wọ́n wá ń fi iye pé ọmọ tó sá lọ yẹn àfi tó bá rí ọmọ yẹn làwọn wá báyìí.
Are you serious?
Yes.
Ah, wo bíbí, o ò ní pàdé alákòóbá o.
Àmín, àmín, àmín.
Torí ó máa better kó fi Bọ̀dé lẹ̀ pẹ̀lú wàhálà ilé ayé ẹ̀, kó máa sort ẹ̀ fúnra rẹ̀, because I don't understand. Má lọ ru ẹrù ẹlẹ́rù sórí kó dẹ̀ fa tiẹ̀ lọ́wọ́, kò ní make sense. Because bí mo ṣe ń wo man yẹn, I mean chief, mi ò sọ pé ọwọ́ ẹ̀ mọ́ rárá. There's something fishy about him. I don't know.
Ó tọ́ mà ló sọ. Ìgbà tèmi náà mọ̀ lágége kò sówó lọ́wọ́ ẹ̀. Àfìgbà tí máa rí ìsìn owó ti dé lọ́tún lọ́sì.
Títí. Títí.
Ah, Bọ̀dé jọ̀ọ́.
No, Títí.
Bọ̀dé jọ̀ọ́, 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 torí Ọlọ́run mi ì fẹ́ wàhálà.
No, kò sí wàhálà, Títí.
Ah, Bọ̀dé jọ̀ọ́, mi ì fẹ́ wàhálà.
Don't run from me. Listen, listen, listen. Mo ti ń wá ẹ. I just want to talk to you. Jọ̀ọ́, I just want to talk. That's it.
Títí, it's totally surprising to see you this way. Mo mọ̀ iye daddy ra lé fún ẹ. Mo mọ iye tó kú fún ẹ. Mọ́tò méjì lọ tún rà fún ẹ. Kí ló wá fi gbogbo ẹ̀ ṣe tó yẹ pé ó rí ibi ṣe rí ẹni? What did you do with it?
Kò yé mi náà. I lost the house.
What?
Gbogbo owó náà kò yé mi bí gbogbo ẹ̀ ṣe lọ. Mo ṣàwá iṣẹ́ kékeré kan ṣe. Mo gba iṣẹ́ cleaning. Bẹ́ẹ̀ náà mo ti fi rí owó tí mo fi ń rọra manage bí báyìí tí mo ṣe ń san rent bí. Bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀, Bọ̀dé, kò yé mi rárá.
Ọmọ Títí, sọrí èyí tó jù nínú ọ̀rọ̀ ọ̀sìn ni kí n rí foríjì ẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó wà lọ́dọ̀ wa yẹn kó ń ṣẹ́jọ́ tèmi náà. Èmi rò wí pé it was just something fun. Pé tí daddy bá gbé ọmọ, kí n náà máa bá wọn ṣe ẹ̀. As a matter of fact, ìwọ ni 10th girl tí daddy gbé wá tí mò ń bá lò pọ̀. Ìgbà tó lọ gan wọ́n ti gbé lù mí wá. It was after that ni mo kàn jókòó tèmi náà ń ro orí mi pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? This is an abomination. Why is my dad okay with he and I sleeping with the same woman? Bí mo ṣe kúrò lẹ́yìn ẹ̀ pé kí n lọ try láti figure me out.
Bọ̀dé, mo ti dáríjì ẹ́. Mi ò bínú sí ẹ. Sórí ojú kòkòrò ló mú èmi náà tí mo fi ṣe gbogbo nǹkan tí mo ṣe. Àfọwọ́fà ni, mo ti dáríjì ẹ́.
You sure?
Mi ì bínú sí ẹ.
Irú àlá burúkú wo ni mo lá ẹ̀?
Bode, you just used me, didn't you?
Oh, no, no. No, sweetie, I didn't use you. No, no.
Bode.
It just happened. Me planning.
Bode, after everything tí bàbá ẹ ti ṣe, tí wọn náà ti ṣe fún mi.
Oh, no. Sweetie, I came to make it up to you. Me, wá láti disrupt it. No. I want to marry you. I want to be with you for the rest of my life. You're not going anywhere. Oh, no. See, look at me. I want to be with you. I'm not going anywhere. I'm not going anywhere, okay? I'm here.
Daddy! Daddy! Oh! Daddy! Oh!
What? Fọlá! Fọlá! Kí lélẹ̀? Kí ló dé? Kí ló ṣe? Ó dà o. Gàjí! Gàjí! Kúdí! Kúdí!
Oh!
Fọlá! Fọlá ṣàánú! Fọlá! Fọlá! Fọlá má jẹ́ kójú mi rí.
So bí mo ṣe rí nìyẹn o, mo dẹ̀ ṣe gbogbo nǹkan tẹ́ ní pé kí n ṣe.
Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah rabbil alamin. Mo kí n kú oríire. Ògùn tí ń ṣẹ̀bọ̀ díẹ̀díẹ̀ tòró kù níbọn ró. Ẹ wá rí bẹ́ẹ̀ ti rí nì. Ẹ gbọ́, ẹ ti bá alájọṣepọ̀ àbí? Bẹ́ẹ̀ ti wá rí yẹn, ẹ gbọ́dọ̀ fẹ́ sílé gẹ́gẹ́ bí aya tẹ́ ẹ máa ṣọkọlé lórí tóun náà ó máa ṣèyàwó fún yín. Torí pé àrísìkí tiyín àti tiẹ̀ ó ti dàpọ̀ mọ́ra wọn. Kẹ́ ẹ wá fẹ́ ẹ sílé bí ìyàwó lẹ́yìn náà ó fi wá rí ògo yín lò. Ní jíjẹ àti mímu tiyín náà ni ó fi ṣe kíni ni ó fi rọrùn. Lẹ́yìn náà ó lè ṣe bí ọkùnrin gidi ń ta gbangba táwọn èèyàn mọ̀ pé ah ọkùnrin rè ó ti jẹ́nu ní àbíkẹ́ fẹ́ kó máa ṣe bí ìyàwó lọ́ọ̀dẹ yín.
That's the only choice.
The only choice tó wà ń bẹ̀ náà ni àbíkẹ́ fẹ́ sílé. Ọlọ́run sì pẹ̀lú wa, ọlá ìnábì lọ́dọ̀ Ọlọ́run ó ti jẹ́nu.
Ẹ̀yin aláwìroko, ẹ̀yin aláwìrodò, bẹ́ẹ̀ bá roko kẹ́ẹ̀dé, bẹ́ẹ̀ bá rodò kẹ́bọ̀. Ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ lórí olóyè má jẹ́ kó dùn mí. Ọ̀pá eku ní rínú eku, ọ̀pá ẹja ní rínú ẹja, bàdó bá gbàdó mi àdó àrínú ara wọn. Ó yẹ fọ́hùn bí òrìṣà. Ó ọmọ rẹ̀ ti jèwọ̀. Kí ni ó wà kẹ́yìn ẹ̀? Ikú dẹ̀dẹ̀ kú. Kí ni ọ̀nà àbáyọ? Ẹ sọ ọ̀nà àbáyọ fún mi. Wọ́n wà, wọ́n wà, wọ́n wù fún wọn, wọ́n wà. Ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n jíṣẹ́ fún ẹ ṣeun. Olóyè.
Bàbá.
Rẹ́rẹ́ ti rún ọ. Bẹ́ẹ̀ ni èèwọ̀ ti wọlé tọ̀ yín.
Ọmọ rẹ ó ti rèé bàlẹ́ kan nínú àwọn ẹran ìwọ̀ rẹ̀ tí mo sì sọ fún ọ, àbí wọn ò wí fún ọ ní òní pé ní tí mo fi pè lò nǹkan yìí rèé o, àbí torí rẹ̀ kọ́ mo ṣe sọ fún ọ wípé tí ìkànnú àwọn ẹran tẹ̀ ń lò tó bá ilé kẹ́rù bóde fún ara rẹ̀, ìwà àtọmọ rẹ̀ gbọ́dọ̀ débẹ̀ mọ́. Ìyún ti dèwọ̀ fún yín nù. Ọ̀wá ní kí ni ta kò sí ní tá a ṣe sí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin tó nánú owó náà ti tó. Wò lọ wá sí.
Tó bá wò, ọmọ ọdún mélòó ni mí?
Ikú ọmọ àmọ̀yún
Ẹ jẹ́ kíkú mọ̀ yẹn o. Tí kò bá mọ̀ tẹ́lẹ̀, ẹ jẹ́ kó mọ̀ báyìí o. Ẹ ó dà, kí ni màá ṣe? Kí ni màá ṣe?
kọ̀ lọ́nà àbáyọ.
Ẹ má ṣe yẹn, ẹ má ṣe yẹn, ẹ má ṣe yẹn fún kó lánàá àbáyọ kẹ. Kí ni màá fi kún?
Ọ̀dà wọ́n kàn ṣàánú rẹ̀ ni.
Ẹ ṣàánú mi.
Ọ̀nà àbáyọ kan so lọ ní.
Ẹ sọ fún mi.
Sọ wá rí ọmọ obìnrin o, àfi kẹ́ ẹ wá rí o, kí wàá àtọmọ rẹ tún wá jọba ní àjọṣepọ̀, àfi kẹ́ ẹ wá kan o. Bẹ́ẹ̀ bá wá kan, tífù ntọ́ wa lè ń bẹ̀ ní wípé ọjọ́ 5 lọ ní àǹfààní rẹ̀ láti fi wá ọmọbìnrin kí wàá àtọmọ rẹ̀ sì jọba ní àjọṣepọ̀. Tó bá ilé ní ọjọ́ 5, ikú ni kì í sárùn.
Ọjọ́ 5.
Bẹ́ẹ̀ni.
Irun.
Bẹ́ẹ̀ni, irun ni.
Yé.
Nítorí pé nǹkan kan wà tí wọn ò tún sọ fún wọ. Tó mọ̀ pé irun ni wọ́n máa ń ná ọjà. Irun ni wọ́n ń nájà.
Ọjọ́ 5 márùn.
Yẹ̀pẹ̀ ọjà ń bẹ nínú tí mo fi ṣe fún ọ.
Yé, tèmi bá mi.
Bọ́jọ́ 5 bá ìpè tí wo ò rí tiẹ̀, ìwọ rè nájà ọ̀run nù.
Bá rí.
Ọ̀rì àfikọ́ rí.
Ẹ ṣe sá. Ẹ̀yin náà ẹ jọ̀ọ́, ẹ bá mi kún fàdúrà.
Ìwọ ni kò ṣàánú ara rẹ̀.
Ẹ̀yin náà ẹ bá mi bẹ àwọn aláyé kí n lè rí. Mi tẹ́ fẹ́ kó pọ́jọ́ 5.
Iṣẹ́ àwọn aláyé pọ̀ lọ́wọ́, ìwọ̀n lè ráyè tọ̀dọ̀ rẹ̀ hàn. Iṣẹ́ ọwọ́ wọn pọ̀.
Iṣẹ́ Sanwó-Olú.
Bí a bá náwó jẹ tí wọ́n ń jẹ gbogbo ẹ̀, á sọ fún wọn pé èèwọ̀ rè, irọ́ ni.
Look, ṣé ó dá ẹ lójú pé address tó fún mi yẹn ó correct?
Sir, mo wà sure pé bẹ́ẹ̀ ni gẹ̀ yẹn ń gbé torí pé mo rí bọ́ọ̀dì tó wá síbẹ̀ the last time tí mo rí. Àpòsí yẹn gangan tẹ̀ wá yẹn ní sà, ibẹ̀ gangan ló wà.
Ẹ màá kàn ẹ́ lára láìpẹ́.
Okay sir.
Ẹ máa débẹ̀, orí street yẹn lèmi náà wà, orí street yẹn mo kàn fẹ́ sure náà ni. Mo ṣe, thank you. All right.
Bye sir. Okay.
Okay.
Don't worry, I'll get it. Yes.
Kí lẹ̀ ń ṣe?
Ìwọ.
Báwo lẹ ṣe mọ ibi tí mo wà?
Ó kò lè yí ẹni, ó mọ̀ pọ́mọ kékeré ni ẹ. Ọmọ kékeré ni ẹ, ìwọ rò pé o lè sá lọ. Ṣé o mọ̀ ẹ pé babaláwo tó dífá fúyẹ́ gẹ́gẹ́ fún ìràwọ̀ náà ló gbá olódà ọ̀nà ọgbà fẹ́kùrọ̀? Ó mọ̀ bẹ́ẹ̀, ó gbọ́ rí, ó wá gbé ìyàwó tèmi, ó wá gbé pamọ́ síbí.
Ìyàwó yín náà. No, that's not your wife.
My wife. Whose wife?
That's my wife. We are getting married. As a matter of fact, we are legally married.
You are what?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Legally ṣe kí ni?
Married.
Good. Wàá gbà. Sórí tó bá sọ pé ìwà rẹ̀ kùjá ayé máa jẹ́ kó díjà gan. Bọ́dé ní ìsìn tó ti níwà ìfẹ́ ni. Kájọ máa lò lọ.
That's impossible.
Ah, who says?
Kò ní ṣẹlẹ̀ mọ́ dádì.
Wàá gbọ́ agbòjọ́ ní gbọ́jọ́ kan tì. Ah, òròjọ́ báyìí ní oró iná ló máa ń mú gi. Bọ́dé, màmá Àkànkẹ́, wá. Ah, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Má bọ̀. Ọlábọ̀dé, gbogbo ètí ń bá bẹ́ẹ̀ sọ lẹ́nu kó gbọ́ ni o. Torí pé àkúràkúdà òde bẹ́jà tiẹ̀ kó má dé àbẹ́dẹ́ báyìí níta wo lókèrà. Tí n bá ti ń bẹ́ẹ̀ sọ kó má gbà, ó gbọ́ mi. Ṣé o rí ọmọ yẹn? Èmi ti gba ipò ti gbé wá bí.
O ti wá fẹ́ kalẹ̀. Ṣùgbọ́n àjọ máa lò ní o sọ pé bẹ́ẹ̀ ni. Ó ti tán.
She belongs to you and she belongs to me. Whatever belongs to me belongs to
Títí! Títí!
Wàá wá kan.
Títí!
Bọ̀dé wà ríjà mi.
Ọ̀lẹ, ọ̀lẹ, olè, ọ̀lẹ, olè o. Iyán apẹlẹ yìí, àbídí kọ̀ǹgọ̀. Àbídí kọ̀ǹgọ̀. Ọ̀lẹ, olè, ọ̀lẹ, olè. Ohun rere wọlé, ó wọlé. Ọ̀lẹ oníṣẹ́ ọ̀lẹ òde There's no time like present. Máa fọjọ́ ayé rẹ̀ ṣeré. All that's
Má ṣe jẹ́ kójú tì mí o bàbá o. Má ṣe jẹ́ kójú tì mí ọmọ. Rántí májẹ̀mú tó bá mi dá, má ṣe jẹ́ kójú tì mí bàbá. Rántí májẹ̀mú tó bá mi dá, má ṣe jẹ́ kójú tì mí o bàbá. Ti lọ́jọ́ mẹ́ta báyìí, ó kọjọ́ méjì péré. Níbo ni mo mọ̀ tí màá wá sí? Ibo níbo ni màá wá sí? Bọ̀dé,
Kí lẹ tún wá ń bí? Kí lẹ tún fẹ́?
ṣé o ti rí Títí?
Ṣé mi ti rí Títí? Ọwọ́ yín kọ́ ló yẹ kí tí máa bẹ̀rẹ̀ pé borin Títí wà ní? Ẹ̀yin kọ́ ló yẹ kó sá lọ ni? Ẹ̀yin ìka bàbá yìí, I'm so ashamed of you as a father. Àṣírí dẹ̀ máa túbẹ̀ ìwà yìí. Watch it. Tí ìbárí girl yẹn, mi ní ẹsẹ̀ láti pa yín fúnra mi. Yes.
Bọ̀dé wà bàbá rẹ̀.
Yes, I'll put a bullet in your head. Move away from my road.
Bọ̀dé,
Kí ló ṣe yín?
Bọ̀dé, Bọ̀dé, Bọ̀dé ò ṣèlérí omúlérí ẹ̀ṣẹ̀.
Kí ló ṣe yín? Daddy, kí ló ṣe yín? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, bóyá ẹ máa bọ̀, mo ṣe mistake.
Bọ̀dé, Bọ̀dé,
Daddy. Kí ló ṣe yín? Ẹ Megan! Hospital, yẹ ká máa lọ sí hospital.
má gbé mi lọ sí hospital, má gbé mi lọ church o.
Church.
Má gbé mi lọ church o.
Oh yeah, let's go to church. Ẹ tí nǹkan tẹ fà ẹ́ gbogbo kàtẹ́ ṣe òun lẹ́rìí yìí o.
Bọ̀dé, àfìgbà tó pa bàbá ẹ̀ kú.
Ọ̀lẹ, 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 olè, ọ̀lẹ, olè o. Iyán apẹlẹ yìí, àbídí kọ̀ǹgọ̀.
Ah, bàbá, ẹ wá ń bì báyìí.
Àbídí olè,
Ẹ bọ́lẹ̀ kẹ́ wá síbí báyìí.
ohun rere wọlé, ó wọlé. Ọ̀lẹ oníṣẹ́ ọ̀lẹ òde.
Báwo ni mo ṣe máa park mọ́tò ní àti ẹ̀kan síbí báyìí? Ẹ dẹ̀ ẹ fi mọ́tò mi sílẹ̀, ẹ wá ṣiṣẹ́ lórí mọ́tò mi. Kò yé mi rárá rárá.
Ẹ má bínú sista, àìparí eléyìí ni wọ́n ṣáájú yín débi àti pé wákàtí 2 náà ni mo.
Ẹgbẹ́ ẹnu sọ̀njọ́ kí lẹ̀ ń sọ tó ń dùn lẹ́nu yín? Wákàtí méjì, wákàtí méjì ní kí n fún yín tẹ̀bí kan mọ́tò. Kò yé mi o, mi ò understand. Ṣé eré kí n sọ̀kọ́ fún yín? Àwọn ọmọ yín mi mọ̀ wọ́n bí tó bá wà. Ó yẹ kó wá mú yín kúrò nígbà tí ẹ ti dàgbà jù. Ẹ ti dàgbà jù iṣẹ́ tẹ̀ ń ṣe yìí lọ. Yes, ẹ fi tí ń dá tèmi dúró ni now. Ó níbi tó yẹ kí n lọ, mo ní appointment. Nǹkan tó máa mú wá sórí tèmi mo fẹ́ lọ. Mo wá débi báyìí, ẹ̀ ń ṣe rádaràda, ẹ̀ ń ṣe òṣì. Àgbáyé àgbà òṣì ní òpònú rádaràda ni. Tó jẹ́ kí n máa ṣiṣẹ́ car wash. Tó bá pè mí nìyí ẹ̀, màá bínú lọ ṣògùn owó ni torí iṣẹ́ yìí kò tiẹ̀ fìtì yín rárá. Irú òṣì wo nìyẹn? Ẹ kúrò jọ.
Ó dà, ẹ má bínú, ẹ jẹ́ kí n fọ́, ẹ jẹ́ kí n fọ́, ẹ jẹ́ mo ní kẹ́
Ẹ fọ́ kí ni? A ní kẹ́ kúrò, mi ò tẹ̀ fẹ́ rí yín sẹ́.
ẹ jẹ́ kí n sáré fọ́.
Mo ní kẹ́ kúrò, ẹ kúrò, mi tẹ̀ fẹ́ rí yín. Àgbà òṣì.
Pínpín ni mo pín ẹ̀là ni mo bù yági kàkà. Mo jí lé ní mo fi gbá idẹ, mo fi rẹrù wọ̀lú ajíjẹyọ̀ oògùn. Ǹjẹ́ mo pín tapá fún apá, mo pín títa fún ta, mo ti pín fáwọn tẹ̀tẹ̀ǹbùrú àwọn lótù ìfẹ́. Ìjọ abápèrè adágún odò làánà tí èsì mèrè. Ǹjẹ́ mo derin mo wúwo, mo derin mo wúwo, mo derin mo wúwo. Ẹ ṣeun. Ẹ ǹlẹ́, o kú oríire.
Ṣé bàbá
Ó ọ̀rọ̀ rẹ ti parí.
irọ́ ni?
Owó dé.
Báwo?
Ògúngúnúsọ oníṣọ́ bòjì.
Gbà ìgbà ajé rẹ̀ rè ntòkù tó máa ṣe rè, ọ máa wá àwọn omidan, ọ máa fẹ́ wọn wọlé. Bọ́ ọ bá ti fẹ́ wọn wọlé, ìwọ àti àkọ́bí rẹ̀ ńlẹ́ ẹjọ́ máa kù wọ́n bí èlùbọ́, ẹjọ́ máa gún ni. Ìrọ̀ rẹ̀ sọ̀làjẹ́ lánàá bọ́mọ rẹ̀ lọ́lájẹ́ níta kò pọ̀ mọ́ra wọn nù, àbí aṣọ fún ọ tẹ́lẹ̀ ẹ̀yàn sì àṣẹ gà.
Ó ti yé mi. Ó ti yé mi.
Ìwọ máa bá a lò pọ̀, ọmọ rẹ̀ náà máa bá a lò pọ̀. Bẹ́ẹ̀ bá ti wá bọ́mọbìnrin lò pọ̀ tán, ẹ wà wá bíi nǹkan funfun, aṣọ funfun níwọ̀nba ńlẹ́ inú ojú ara rẹ̀, ó di wì inú gbọ́ ọwọ́ rẹ̀ ńlájẹ́ bá dé.
Ló tán. Irọ́ ni.
Bẹ́ẹ̀ sì máa ṣe nù. Àmọ́ ìtọ́ burú ń bẹ̀ ni pé ìtẹ́ ẹ bá fẹ́ wọlé, tọ́ba ìbínú kẹrù rẹ̀ tó lóun ò ṣe mọ́, ẹ gbọ́dọ̀ padà síbi ẹ̀ mọ́ o. Ajá ẹ̀ padà síbi ẹbí rẹ o. Ìwọ tàbí ọmọ rẹ ẹ gbọ́dọ̀ bá ní àjọṣepọ̀ kankan mọ́. Ìyún dé wọ̀nù. Bẹ́ẹ̀ bá ti dán wò, gbèrú òkè o. Bẹ́ẹ̀ bá dán wò, gbèrú òkè o.
Ọ̀dà ọ̀dà, ó yé mi.
Bá ń lọ
Ẹ ṣé o, ajẹ́rè.
ẹ̀yìn ọ̀nà.
Ó dàbí orin bàbá wa kan. Ó ní jíjí tí mo jí, mo gbóhùn kan tó ń pè ó. Ó ń pè wá o, wá o, wá. Ilé rẹ̀ ni mo bọ̀.
Ilé rẹ̀ ni mo wà o.
Yéè, ẹ jọ̀ọ́, Olúwa o, Olúwa o, ẹ wò ó, ṣe rí gbogbo báyìí mi àti Bọ̀dé bá ṣe jọ lóbìnrin kan tó lájọṣepọ̀ ojú lásán kan. Ọlábọ̀dé ọmọ Àkànkẹ́, Ọlábọ̀dé ọmọ Àkànkẹ́, Ọlábọ̀dé ọmọ Àkànkẹ́. Ìran abẹ́rẹ́ kan ò ní kọ òun aṣọ, ìran kọ̀ọ̀kan kan ò ní kọ òun odò. Àbátálágé wọn bá dábàá òun lòṣà òkè gbà o. Ọjọ́ ẹ̀tù bá fojú kan náà, ọjọ́ náà ní gbà. Gbogbo ohun tí n bá bọ́ ọ sọ lónìí kó dáṣẹ o. Látòní lọ, kí àtọ̀ ẹ kó máa dàpọ̀ mọ́ àtọ̀ tèmi nínú ọmọbìnrin kan náà tá a bá jọ bá láṣepọ̀, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí dòwó Fèmí. Èmi má jẹ́ kó dùn mí ọmọ Àjíkẹ́, àmọ́ lówó ló dùn bí ìyèrè. Bẹ́ẹ̀ ni kó rí o, bẹ́ẹ̀ ni kó rí o, bẹ́ẹ̀ ni kó rí o. Tó. Eré tètè báyìí ní tẹkọ̀ Agége, wàràwàrà lọmọdé toko èsìsì bọ̀, ànágbéra ńlẹ̀ báyìí ní talábọ̀nbọ̀n.
Ọjọ́ dàdàbìrì bá fara gbági báyìí, ọjọ́ náà làá fẹ́ kù.
Ṣe rí, tí kì bá ṣe pé Olúwa wà ní tiwa, kí làwa ìbá máa wí? Ọpẹ́ ni fún Ọlọ́run, ọpẹ́ ni fún ọba tó dá wa, tó mọ̀ wá, tó mọ̀ wá. Ọmọ ènìyàn, ẹ kánjú ni, ẹ kánjú lọ́pọ̀lọpọ̀. Tí kì bá ṣe pé ẹ kánjú ni, a ti kọ́ wípé ẹ ní ọlá àti ọlà tó pọ̀. Àmọ́ ní kété tí ẹ pinnu láti lọ ṣe oògùn owó, ní áńgẹ́lì tó ń gbé ire yín bọ̀ ló ti yà sí ọ̀dọ̀ ọmọ yín. Ṣebí a ti kọ́ nínú ìwé mímọ́ wípé kí wọ́n nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ, ni a ṣe mú ìlérí Ọlọ́run ṣẹ nílé ayé yìí. Ẹ̀yin náà ẹ wo Jóòbù nínú Bíbélì. Jóòbù ní àdánwò tó pọ̀, ṣùgbọ́n ó dúró ti Olúwa, a sì dá gbogbo ìkólọ rẹ̀ padà. Arákùnrin, ọmọ obìnrin tẹ̀ ń wá yẹn, àwọn ẹ̀mí ọ̀run sọ fún mi wípé ẹ rí ẹ tẹ bá dẹ̀ ti wá rí, ẹ̀mí ọ̀run jẹ́ kó yé mi wípé gbogbo ipòkípò tí ọmọbìnrin náà bá wà, òun ni kẹ́ ẹ fẹ́, kí a bá lè mú ìlérí Ọlọ́run ṣẹ nínú ayé yín, kí a lè dá gbogbo ògo tí a ti gbà ká dá padà fún yín. Ẹ̀yin Olúwa lógo.
Ògo Jésù lókè ọ̀run.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa, Olúwa gbàdúrà gbogbo àṣírí wa, Olúwa yà wà wẹ̀, Olúwa
Mímọ́, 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 orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa gbàdúrà fún ọmọ rẹ, Olúwa gbàdúrà fún ọmọ rẹ, ṣẹ́gun fún ọmọ rẹ ní orúkọ Jésù. Ikú òjijì mo yẹ̀ ní orúkọ Jésù.
Hello?
Ẹ̀mí ọ̀run, ẹ̀mí ọ̀run, ẹ̀mí ọ̀run, ẹ̀mí ọ̀run.
Níbo? Ibo ló wà?
Jésù, orúkọ Jésù. Ó yá, kó máa jí dìde, gbogbo egungun tó ti gbẹ kó máa jí dìde, omi ara yín, iṣan ara yín, ẹ̀jẹ̀ ara yín.
Bẹ́ẹ̀ tí mo kàn déédéé rí níbí báyìí ni bí mo ṣe ń drive bọ̀, mo wò òun ni àbó nǹkan mo drive kọjá gbà tí máa padà wá, mo wá ní kí n wá wò dáadáa, òun ni mo ṣe pé ẹ̀yìn.
Títí, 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 kí ló ń ṣe ń bí báyìí? Títí, I've been looking everywhere for you. I'm sorry, okay? I'm sorry. I'll take you home.
Títí. Ẹ wo ibi tí ojú kòkòrò gbé ọmọbìnrin dé. Ó mà dá